What's up, babe?
Ẹ ti ṣe tán ni.
Mo ṣe tán, mo fẹ́ máa lọ.
Ah, níbo ló ń lọ? Níbo ló dà?
Mo níbi tó wà very important láti lọ.
Kí ni nǹkan tó important jù mí lọ? Kí nǹkan kan wà tó important jù mí lọ?
Stop, stop.
Ẹ́
Wo fi mí lẹ̀ jọ̀ọ́. I have to go now.
Ah, go away. Bá ṣe wù mí ni mo ṣe máa ṣe, èmi ni mo ní ẹ̀. Tó bá dẹ̀ ṣe wù mí ni mo ṣe máa ṣe.
Oh.
Is why you want to leave, okay?
I have to.
All right. So you call me.
All right. Ọ̀rẹ́ mi gan.
Come on.
Ah, Uncle Bolaji.
Ẹ Àbùkíyá, báwo ni náà ṣé wàá pa ọ̀rẹ́?
Fine.
Ojú ọmọdé yìí ń dán gan o.
Alpha.
Ẹ wo èmi tí ń lọ lẹ́dẹ̀ yẹn.
Kí ló ṣẹlẹ̀? Ṣé mi ni mò ń lé ẹ lọ́dọ̀ ọ̀rẹ́ mi ni?
Ah.
Ah, ó ti pẹ́ bí.
Ẹ ẹ
Ó ti pẹ́.
all right then, take care.
All right, all right. A tún máa rí.
All right, darling, I'll call you, yeah? Yeah.
Ọ̀rọ̀ wa tọmọdé ti wá ń wọ gan-an. Bí ṣe ń wo ìtàn márì ló wà o.
Ah, Ọlọ́run má jẹ́, irú ọ̀rọ̀ òṣìwò ló sọ yẹn. Ta ni tòmárì?
Búkì Búkì now, yes.
Ajá ni nà. Ọmọ sáré wá gba wá nǹkan di two. Ọlọ́run ò ní jẹ́.
Ọ̀rẹ́.
Má bàa ń bẹ lọ́run rú ẹ̀ rárá rárá.
Ah.
Èmi kàn fi ń pa wẹ́dà ni. Tí bá ti ṣe bí mo ti rẹ́dí àti ṣe bí ọkùnrin báyìí, òun ni máa pè wọlé.
No, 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 no.
Bó ṣe wà yẹn, strength burúkú ló wà lára ẹ̀. Tí n bá gbé lọ síbi tàṣúra mi ní bá dájú pọ̀.
Mi ò mean anything torí pé ọmọdé yìí love ẹ ló ṣe show everything sí ẹ náà. Má máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn Nàìjíríà. Ah, why? Kí ló dé náà tó sọ̀rọ̀ báyìí?
Àlàyé gbàgbé ẹ̀, mi ò lè fẹ́. Má fi rú ẹ̀ lọ mí.
Má kọ́ ọmọdé yìí, má kọ́ ọmọdé sílẹ̀ ọ̀rọ̀ ẹnjìníà.
Sọmọ ìyá ẹ̀ ni. Sọmọ ìyá ẹ̀ ni.
So,
Àlà ọmọ gbàgbé ẹ̀ jàre, jálọ jálọ jálọ.
ọ̀rẹ́.
Sáré wá gbà wá kò di two, ọmọ ẹ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀. Fìyẹn lè já ojú àìkó kẹjáre.
Ní sùúrù wọ ní sùúrù sọ̀rọ̀ pé ọmọdé ló ṣe wà ẹ́ sìn, ó ti fún ní gbogbo 100% open lẹ́fẹ̀ẹ́.
Gbójú jàre.
Sister mi, mo ti sọ fún yín pé ọjọ́ tẹ́ ẹ̀ bá ti wá sílé kẹ́ máa jẹ́ kí n máa mọ̀. Mo kàn retí ń retí lánàá títí mo fi sùn lọ, èmi nìkan wá dá sùn nílé.
Ah, má bínú, bó ó yẹ kó ti mọ̀ pé ọ̀dọ̀ engineer ni mo sùn.
Sister mi, engineer. Engineer again.
Ah. Honestly, Fọlábí is a very nice man o. Torí pé o ò tí ì fún l'opportunity láti prove ara ẹ̀ ni. Ó mọ ìwọ gan-an ń jìnnà sí i. Ó dẹ̀ ti notice ẹ̀. That's why you're thinking he's not a good person. Tó bá súnmọ́ wá discover pé he's a very good man.
Sister mi, mo sọ pé wọ́n nice and I'm not saying it's not good. But èmi ò like wọn, mo ò gbà tí wọn. Mo ò láti bí síbí, mo ò tẹ̀, mo ò like vibe wọn rárá, mo ò kàn like ẹ̀ ni.
Okay, maybe it's my fault. Ma try láti jẹ́ kẹ́yìn méjèèjì hang out. That way, I'm sure you will like him. Ìwọ kan tí ẹ close mọ́ díẹ̀. Wàá gbà pé he's fun to be with, he's everything. Ó dẹ̀ too nice.
Maybe in my next life ṣá, màá try láti ṣe yẹn.
Ah, Ire. Ire. Kí ló sọ ń sìn?
Nígbà tẹ́ sọ pé ẹ fẹ́ connect èmi àti engineer papọ̀.
Wait, wait, ó sọ pé maybe in your next life.
Yes.
Ló máa tó close mọ́ Fọlábí. Why would you say a thing like that? Look, you know how much I love Fọlábí. Kí ló mú ẹ máa rò pé as in kì í ṣèyàn tó máa close mọ́?
Sister mi, ṣe rí engineer àbí kí lẹ̀ ń pè wọ́n? Ó ṣe pé mo hate wọn. But most of our young guys tó ń kọ́ hotel, ìranu wọn ó pọ̀, sister mi, like is out of it. Òṣì kan máa kóbìnrin kan tó mọ̀ tó fi ń ṣe nìyẹn.
Ire.
Sister mi.
So nǹkan tó jẹ́ problem ẹ̀ nìyẹn. Ká ní pé mo ti mọ̀ pé lè gan ni mi ní wà bothered. Okay, I understand where you're coming from. But nǹkan tí mò ń sọ gangan náà nìyẹn pé torí pé ó mọ Fọlábí ni. Honestly, investment ni Fọlábí fi hotel tó kọ́ ṣe o. Yeah, ó kàn fi de owó mọ́lẹ̀ ń bẹ̀ ni. When you see him on site, oh, ní believe it. As in the way he works, he is extremely hardworking. Yeah. And tí pé bóyá toró ṣí hotel ó ti wá wò ó pé kó wà responsible.
That's far from it. Mú yẹn kúrò lọ́kàn ẹ̀. Because engineer tó ń wò yẹn is a family man. Yeah. Bòun gògó dàbí àwọn kí ló ń wá kiri. Fọlábí married man.
Sister mi,
Yeah, he's married.
ẹ dúró náà. Engineer ti marry.
Yeah, he's a married man.
Kí wá níyàtọ̀ ohun àtọ̀túnba tẹ̀fẹ̀fẹ̀? Yes, ẹ sọ pé Ọ̀túnba ti marry, ó ti bímọ. Lẹ́ẹ̀ ṣe fẹ́ fẹ́ wọn. And this engineer tá à ń sọ yìí náà, ó ti marry, ó ti bímọ. So mo ò rí yàtọ̀ láàrin àwọn méjèèjì náà.
Ṣé question tó béèrè yẹn? In all sincerity, mi ì rí answer sí. Answer tí mo rí, inú ọkàn mi ló wà. As in, I'm just following my heart. There is just something about engineer I can't explain. But mi ì rí bí ẹni tó ti marry. Tó bá dẹ̀ jẹ́ pé ó ti marry bí ẹni pé mi gangan gangan nìyàwó ilé ẹ̀. That's how I feel about him. Honestly, everything about us is divine. It's natural. As in, kò gbagídí, kò yẹ gbogbo ẹ̀ kàn ń lọ bẹ́ẹ̀. Kò tiẹ̀ dàbí nǹkan téèyàn force at all. Mo máa ń feel most times gan bí ẹni pé èmi nìyàwó ilé ẹ̀.
Sister mi,
Mi ì feel pé mo ṣe nǹkan tí ò dáa.
sister mi, ṣe máa gbá advice mi? Àbúrò yín ni mo jẹ́, mo dẹ̀ mọ̀ yín dáadáa. Ṣé advice tèmi máa fún yín ni pé Ọ̀túnba ni kẹ́ fẹ́. Yes, sister mi, ẹ Ọ̀túnba tá à ń sọ yìí, ẹ pé wọ́n ti dàgbà. Wọ́n máa mọ ìkẹ́ àti ìgẹ̀ obìnrin ṣe than this engineer tẹ̀ ń sọ. Ẹ dẹ̀ sọ fún mi pé wọ́n ti máa rí pé ìyàwó wọn ṣaláìsí. Ẹ wo difference àwọn méjèèjì. Sister mi, Ọ̀túnba is ẹ wo mi.
Ìṣòro, the way you've just been going on and on about this Ọ̀túnba, ìṣe ló dàbí pé o ti mọ̀ Ọ̀túnba níbì kan rí yàtọ̀ sí pé mi ni mo introduce yín papọ̀. Ṣé kì í ṣe èmi náà ni mo introduce àwọn méjèèjì sí ẹ ni?
Bẹ́ẹ̀ ni sister mi. But èmi kọ̀, mo kàn gba ti Ọ̀túnba ju ti engineer lọ ni, that's all.
Yeah. Mo ti sọ fún ẹ, mo ní kó wá bá mi lọ́fíìsì, màá sort it out. Ah, a bẹ̀rẹ̀. A bẹ̀rẹ̀. It's okay. Ah, òun náà ń gbọ́ ọ̀, no problem, màá bẹ̀ jíṣẹ́ fún un. All right, màá rí ẹ lọ́fíìsì. Okay then, bye. Yeah.
My dear, ta ló tún ní kẹ́ máa kí wa o?
Yes, sir. Ṣé bí Búkì tó wà lọ́fíìsì mi ni? Mo máa ń sọ̀rọ̀ ẹ̀ fún ẹ, Búkì, Búkì, Búkì. Wàá mí ìtẹ̀jọ́ kan ṣáà.
My dear, ọ̀rọ̀ ẹ̀yin àti Búkì a máa ń pè lówó, ó máa láró nínú.
Ká bẹ̀rẹ̀, ojú owó burúkú, owó lòwò owó láró, ọmọọṣẹ́ mi ní ọ́fíìsì.
Ẹjọ́ ìjòwú o. Mi ò bá kọ mi báyọ̀ ṣeré o.
Ojú owó ní ẹ̀jọ́.
Mi ò bá kọ mi báyọ̀ ṣeré o.
Ìjòwú.
Hi, Mommy.
How are you?
Gbọ́dọ̀ tún lọ.
Mo lọ sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi dáadáa.
Ó lọ sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ ẹ̀.
Bẹ́ẹ̀ni sà.
Bọ́ kí ni mo sọ fún ẹ? Kí ló ní tó fẹ́ ya létí lápá wọn náà? Ah! Mo ní tó bá máa jáde kúrò ní ilé yìí kó máa jẹ́ kí n mọ̀ àwọn ọ̀rẹ́ ìwò ló lọ bá. Wọ́n bó ṣe múra gbogbo wọn ọkùnrin níta. Ṣẹlẹ̀ bí mo ti máa ń sọ fún ẹ pẹ̀lú wọ̀hùwọ̀ tí wọ́n fún mi máa ń sọ.
Daddy, mi kò ṣàdédé jáde, mo sọ fún mọ́mì kí tó lọ.
My dear, ó sọ fún mi pé ọ̀fẹ́ dọ́dọ̀ ọ̀rọ̀ tó jáde.
Kí ló dé tó ń sọ̀rọ̀ báyìí náà? Àwọn ọ̀rẹ́ ẹ̀ tó lọ báyìí, ṣé ìwọ mọ̀ wọ́n ni? Ṣó délé wọn rí ni? Wo ọmọbìnrin ìjọ torí Ọlọ́run, èmi ò fẹ́ mọ́ mi báyọ̀ ṣeré o. Àtọ́ ṣé ni mo ṣe tó? Tó bá lọ síbi tó lọ́run lọ tó dé ọ̀dọ̀ ọ̀rẹ́ yẹn, táwọn olórí burúkú ọkùnrin kan àbí kankan tó bẹ̀rẹ̀ sí ní lọ fáńdù tó ń fún pẹ̀lú gbogbo ara ẹ̀ kọ́.
My dear, ọmọdé yẹn ṣe bébì lọ́mọ tó ti wà náírà institution. Kó ṣe bébì náà.
Pẹ̀lẹ́, ìwọ ló máa kọ́ mi, ló máa sọ èjì ẹ̀ fún mi. Ṣùgbọ́n kókò ń ṣọmọ tèmi. Títí tó máa fi kúrò nínú ilé yìí tó máa lọ sílé ọkọ ẹ̀, lórí ti tèmi ló jẹ́, màá dẹ̀ máa monitor ẹ̀. What's wrong with you? And you don't ever go anywhere tẹ́mi ò bá fàṣẹ sí. And gbogbo àwọn aṣọ skimpy skimpy tó máa ṣó fi kúnlẹ̀ fi ara lẹ̀ yẹn, níjọ́ tí bá tún rí lára ẹ̀, màá mọ̀ mọ̀ disgrace ẹ̀, màá já ẹ sí òhò, màá mú ẹ lọ síta.
Daddy, mo ti dàgbà náà, ẹ ṣe máa sọ pé kí mummy máa tẹ̀lé mi jáde.
Ọ̀rọ̀ òṣìwò ló ń sọ. Ṣé o máa ń dàgbà lọ́wọ́ òbí ẹ̀? Ṣé mi ò lẹ́gbẹ̀ẹ́ kó má wọṣọ jáde láàárọ̀? Wọ́n ní gbàgbé òṣì.
Ó yẹ ayé, ó yẹ ayé tẹ̀sẹ̀ ń bá wí sí i. Kó ló kúkú rẹ wọlé jáde.
Ọjọ́ máa fún mi.
Má bínú Bùkọ́lá, ọ̀rọ̀ àwọn àgbà ni mo tẹ̀lé. Wọ́n ní kì í jẹ́ kóbìnrin gbádùn, òun náà lobìnrin gbà fún. Òun ló jẹ́ kí n wá ẹ wá síbi iṣẹ́. Ah, mo dẹ̀ fẹ́ kó o fún ọ̀rọ̀ mi ní good consideration. Listen, kì í ṣe pé mo kàn fẹ́ fẹ́ pé kí n kàn ní nice time pẹ̀lú ẹ lásán àbí kí n kàn go out pẹ̀lú ẹ and just like that kó dẹ̀ tán síbẹ̀. Bí mo ṣe ń sọ fún ẹ lọ, mo fẹ́ fẹ́ ẹ gidi ni. Ní ṣùlọ́kà, ẹ́ mo fẹ́ fẹ́ ẹ sílé ni.
Ọ̀túnba,
Hmm?
ẹ ti kọjá ẹni tí mo lè máa mú ṣeré and kò pay mi, kò pay yín kí n máa tàn yín. Mo ti ṣàlàyé fún yín, mo sọ fún yín pé mo léèyàn tí mò ń fẹ́. So Ọ̀túnba, tá a bá sọ abẹ̀bẹ̀ sókè ní 200 times, ibi pẹlẹbẹ náà ló máa máa mú sílẹ̀. Please, ẹ má jẹ́ ká fa ọ̀rọ̀ egun. I've told you, it cannot work. Ẹ jọ̀ọ́, ẹ fi mí sílẹ̀.
Okay. Ó dẹ̀ tiẹ̀ consider pé tá a bá ní ká lé ní èjì, ó mà ti ń lọ bí oṣù bíi 8 sí 9 tí mo ti wà lórí ọ̀rọ̀ yìí pẹ̀lú ẹ.
Ọ̀túnba, ẹ ti kọjá ẹni tí màá máa mú ṣeré.
Good,
Your age, position, social status.
good.
Mi really appreciate kéèyàn wá máa bá mi ní ẹnu iṣẹ́. Ó ti ń bọ́ sí disturbance, mi dẹ̀ ní fẹ́ mi ní fẹ́ ṣe yẹn.
I'm sorry. Ọ̀dà má bínú.
Ẹ jọ̀ọ́, I have to go back.
Ṣé okay. Tó o bá ní mind, mo rí i pé closing time ẹ ti ń tó, bóyá kí n dúró díẹ̀ kí n kàn assist ẹ kí n gbé ẹ délé.
Ọ̀túnba, event planner ni mí. Kò sí time tí mò ń wọṣẹ́, kò sí time tí mò ń kúrò, depending on ìgbà tó bá favour nǹkan tí mò ń ṣe lọ́wọ́. Please, I have to go now. And ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó máa continue by. I do not appreciate it.
Okay.
Mo ní láti mọ̀.
Okay, before you go, sorry. Àwọn beverages tó wà lẹ́yìn, ìwọ ni mo rà wá fún lọ́lẹ̀. Ìwọ mo rà fún.
Ọ̀túnba, kí ni gbogbo eléyìí now?
Mo kàn rà fún ẹ ni.
Ọ̀túnba, please, I really do not appreciate this. Gbogbo eléyìí ò necessary now.
How, why?
Gbogbo eléyìí ò necessary now. Àti ṣé nǹkan tí má ti ń gba nǹkan lọ́wọ́ yín, gba nǹkan lọ́wọ́ yín sí mi ò ní mọ̀ bá.
Okay. Okay.
Please, I don't like it.
All right.
I don't appreciate it.
Okay. Jẹ́ kó jẹ́ the last time torí mo ti fi porí ẹ ni mo ti rà wá. Bá mi gbé lọ́lẹ̀.
Ṣé tí bá wá ń gba nǹkan lọ́wọ́ yín nísìnyí, ṣé ìyẹn wá ní pé ẹ wo Ọ̀túnba, mi ò lè máa mú yín ṣeré. Ẹ̀yin náà ẹ jọ̀ọ́. I don't want ẹ jẹ́ ẹ ṣe.
Ah, okay, wait. Before you go, ẹ bá mi gbé fún eré àbúrò ẹ, please. Mi ò kò possible kí n tún gbé padà lọ sílé mọ́.
All right, Ọ̀túnba, ẹ ṣé gan. Thank you, Àbùsí Olúwa.
Thank you.
Eré báwo ni?
Wọ́n á kì í pàtàkì.
O ṣé.
Sister mi. Ta ló lè rí?
Ìwọ náà ló ní Ọ̀túnba ló ní kí n gbé fún ẹ.
Wow. Ọ̀ọ́, ojúre eléyìí, mi nìkan. Ẹ̀wẹ̀ bá ń dúpẹ́ lọ́wọ́ wọn. Lágbára Ọlọ́run, àpò wọn ò ní gbẹ. Ibi tó ń ti mówó tó ń fi ra gbo eléyìí kò ní tó ń bẹ̀. Káàkó tá à ń sọ ní ilé ìta mi. Àwọn gangan náà mẹ́tọ̀ tó mẹ́tọ̀ tó túmọ̀ ọkọ tó kàn nínú ayé. Wọ́n dùn kó tó rà fún mi sìn. Yàtọ̀ sí àwọn ẹnjìnìà nǹkan mi tí ẹ̀ ń tẹ̀lé kákà àrí.
Ire.
Máa. Ẹ̀ ń ṣàbà mi dúpẹ́ lọ́wọ́ wọn. Bá mi dúpẹ́ lọ́wọ́ gangan ní the real ọkọ, the real definition of ẹni tó yẹ kí ẹ fẹ́. Ọmọ nǹkan tó ń ṣe.
Ṣé mo sọ wọn pé nice?
Wà òkè.
Ó nice. Tí bá ti fẹ́ panu lọ́fíìsì, màá ní kọ́ lọ́ra wá fún mi.
Wọ́n wà òkè, mi gan like ẹ̀. My dear, ṣe gbàgbé wedding ọ̀rẹ́ mi?
How are you?
Fine. Ẹ káàsán ma.
How are you? My dear, Bukky nìyẹn.
Ah, Bukky, at last. Mo padà meet ẹ.
How are you?
Bó ni, my sister?
I'm fine, I'm fine, I'm fine, sir.
Ah, ah. Jókòó, ó join wa. Ah, join wa, kí ló dé?
Wọ́n ní kò join wa. Come on.
Ọkọ mi ti máa ń ròyìn ẹ fún mi for long. Mo ní kò jókòó.
Very much, mo wà okay. Actually, mo tiẹ̀ fẹ́ máa lọ gan because mo kàn ní pé kí n yàwó wọn. Ó ní pépà tó yẹ kí n gbà lọ́wọ́.
Notwithstanding, ó ṣe lè jókòó ìṣẹ́jú 2.
Jẹ́ kó máa lọ. Ah, olóhùn kánjú. Document yẹn ti ready, I will prepare it. Eh? Ẹ ṣe. Ah,
Okay, ó dà wọ́n ma.
Ọ̀rọ̀ ìyá, fún mi nọ́mbà ẹ̀, fún mi nọ́mbà ẹ̀. Ọkọ mi ti ròyìn ẹ fún mi gan pé you are a nice girl. So, jọ̀ọ́, wọ́n ṣe ń ṣe dáadáa sí ẹ náà nìkan náà máa ṣe dáadáa pẹ̀lú wọn. Á fún mi nọ́mbà ẹ̀.
080 22
Okay. Okay.
41.
Ìfẹ́ tẹ́díyẹ ní ìsàgbàdo bí kò fi jẹ ni o. Ṣọ́ra yóò yóò ṣọ́ra ṣọ́ra, ojú la rí, ojú la rí òde nu o. Irú ìfẹ́ wo ló ní sí mi o?
Surprise
Àwẹ̀ kó máa rọ́ kó máa ró lọ́kàn rẹ̀. Ṣé ìfẹ́ òtítọ́?
Ìyàwó ẹ̀ wá rẹ́rìn.
Kó máa rọ́ kó máa ró lọ́kàn rẹ̀.
Ó introduce mi sí ìyàwó ẹ̀.
Tàbí ìfẹ́ ẹ̀tàn ni o. Kó máa rọ́ kó máa ró lọ́kàn rẹ̀.
Owó ìparí ṣá.
Ìfẹ́ tá fẹ́ dìyẹ bí ká fi dálá.
Loves me so much.
Kó máa rọ́ kó máa ró lọ́kàn rẹ̀.
Tí ẹ lè fi mí pamọ́. Kò lè fi mí ṣeré.
Níwájú ọmọ kòkó bí kò fi gbogbo lẹ̀ máa mọ́. Kó máa rọ́ kó máa ró lọ́kàn rẹ̀.
Ṣé irú marriage wo ló wà láàárín wọn?
Níwájú apẹja bí kò sọ gbogbo lẹ̀ dodo ni. Kó máa rọ́ kó máa ró lọ́kàn rẹ̀.
Well, Ọlọ́run ti ṣe bí mi ṣe fẹ́ nìyẹn.
Àní irú ìfẹ́ wo ló ní sí mi yéye lọ́kàn rẹ̀. Kó máa ró, kó máa ró, kó máa ró.
Sister mi. Sister mi.
Ah, Ire, báwo ni?
Mo wà okay. Kí ló tẹ dá jókòó tẹ́ ń dá sọ èdè ń dá rẹ́rìn?
Ṣé mo sọ̀rọ̀ síta ni?
Ń gbọ́ bò kọ́ tẹ̀sùn náà. Ẹ̀ẹ́n, kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Ìyàlẹ́nu kan ló ṣẹlẹ̀ sí mi lénìí. Ó yà mí lẹ́nu, ó jọ mí lójú.
Nǹkan ìyàlẹ́nu. Kí nìyẹn?
Afọlábí mi bá dédé pè mí. Ó ní níbo ni mo wà. Mo explain fún ní kí n fi nǹkan tí mò ń ṣe sílẹ̀ kí n máa bọ̀ báyìí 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 lọ́fíìsì òun. Mo bá ń wò pé kí ló ń ṣẹlẹ̀, but mo rí pé ó sound excited. Ìgbà tí màá dé ọ́fíìsì ẹ̀, àwọn receptionist, everyone mọ̀. Gbogbo wọn ń wò bíi pé nǹkan kan ṣẹlẹ̀, wọn ṣáà wà comfortable, you understand? Mo try láti figure out pé kí ló lè máa ṣẹlẹ̀. Mo ṣáà dé ọ́fíìsì Fọlábí, mo ṣílẹ̀kùn. Mo ṣílẹ̀kùn báyìí, gbìí! Mo bá rí ìyàwó Fọlábí. Gbogbo ẹ̀mí mi, ó ti àti ní ìtí ẹ̀ mọ̀ bí tí mo wà at that point. Mo ti rí picture ìyàwó ẹ̀ rí. Mo wá fẹ́ retrace steps mi.
Afọlábí ṣàrẹ́rìn, "Come in, come in, come in, come in." Ìyàwó náà rẹ́rìn, as in, "Ah, Buki, finally, I'm getting to meet you." Ah, da, da, da. Ah, náà bá rẹ́rìn. "Ah, Buki, I've read so much about you. O ṣe gan, o kò tọ́jú ẹ̀, bó ṣe ṣó ń tọ́jú ẹ̀ dáadáa ṣá, bó ṣe ń ṣe sí náà ni kó ṣe máa ṣe sí o." Yẹn ìyàwó. Honestly, mi rí rẹ̀ rí. Afọlábí náà ṣe ẹ kíní kan, ah, she was even saying, "Ah, má lọ, dúró, ẹ kíní, ah ah. Fọlábí has told me about you. Jọ̀ọ́ o, má bá mi máa tọ́jú ẹ lọ dáadáa o. Bó ṣe ń ṣe ni kò ṣe máa ṣe o. Má yíwà padà o." Ah ah. Láfọlábí náà ni finally inú mi dùn pé tí mi tara yìí. Afọlábí introduce me síyàwó ẹ̀ officially. Mi rí rẹ̀ rí honestly. Fọlábí is just so bold. As in kọkùnrin sọ pé nǹkan tí mo fẹ́ lélẹ̀ kó dẹ̀ dúró. Bó ṣe convince ìyàwó ẹ̀ kò yé mi. Bó ṣe mú kí ìyàwó ẹ̀ accept mi kò yé mi. Bóyá open marriage dẹ̀ náà wà. I really don't know. But then that's something unique, sweet and different.
Sister mi. Yes. Ṣé ẹ dẹ̀ rò pé right thing ni máa yẹn ṣe? Ẹnjìníà àbí kílẹ̀ ń porúkọ wọn. Wọ́n introduce yín síyàwó wọn. Ẹ má má jẹ́ kó máa fi yẹn gbé yín mọ́ra. Sister mi, ewu ń bẹ lóko ló ń gẹ́ o.
Ọmọ ọdún mélòó ni ẹ? Afọlábí ṣe nǹkan. Ó rí pé ó right. Ìyàwó ẹ̀ wà lórí seat, ìyàwó ẹ̀ rí pé ó right. Èmi náà mo rí pé ó right. Ìwọ nìkan ló wá rí pé kò right. Ó rí pé ìwọ gangan nìkan ò right pẹ̀lú. You are just a killjoy. See, I'm just so happy mi tí ẹ mọ̀, it's a mixed feeling. Ọmọ inú mi ń dùn bọ̀ mo kàn tún wò ká ẹ̀ẹ́ eléyìí ṣẹlẹ̀. But honestly, Afọlábí bold. Mo like èèyàn dúró sórí nǹkan pé nǹkan ìbí mo fẹ́ ṣe ni kó dẹ̀ dúró tì. As in, he has won my heart again and again.
Sister mi, Something is not right.
Yes, darling.
Relationship yìí kan ò right.
Ìwọ gangan ni nǹkan ò right pẹ̀lú lọ bá mi wá very chill drink. I need to drink to this. Very, very chill drink. Make sure kó tutù dáadáa o.
Nǹkan kan sọ lọ́kàn tèmi pé.
Máa lọ, máa lọ, máa lọ. Killjoy. Set àwọn killjoy. Ah ah.
Sister mi.
Ayé yìí le, ó le o, àfi kó rí ẹni máa kó níyọ o. Àláyé yìí le, ayé le o, ẹni táwa finú tọ́ ò fẹ́ wá dé.
Kí lè ṣe tó rẹ̀ yín?
Stop ẹ̀ now. Ah, iṣẹ́ ṣàmọ̀ ń ṣe lọ́fíìsì bí. Ah.
But kò yẹ kí yẹn disturb mi.
Kí ló mean? Ah, àní mo ti ń ṣiṣẹ́ lọ́fíìsì bí báyìí látàárọ̀. I want to rest. Fi mí lẹ̀.
Ṣe àwọn kò ti tó 5 days tẹ́ fọwọ́ kàn mí last.
Ìyẹn wá ní bàbàrà. Arúbìnrin tó ń gbára dúró wọ́n yẹ. Ah.
Ìyẹn obìnrin tí ò lọ́kọ.
Èyí tó lọ́kọ gan dúró 6 months tó bá ṣe oníṣekúṣe. Fi mí lẹ̀ jáde.
Bọ̀ ṣé bá a ṣe ń ṣe tẹ́lẹ̀ nìyẹn?
Ó tẹ̀ ti change for now nìyẹn. Àjẹ́ má kún mí lẹ́mìí nà án. Ṣé kí n paṣẹ́ tì torí pé mo fẹ́ save energy mi láti bẹ́ẹ̀ ṣeré lálẹ́ ni?
Ẹ fi mí sílẹ̀ sílé 5 days ní tẹ́ ti wá sílé last. Mo tún wá bá yẹn tún give complain. Ó dẹ̀ sọ fún mi pé ò ṣe ṣìnà. Àbí kìí ṣe wọ́n tí mo mọ̀ ni? Wọ́n lè mára dúró 5 days kó má sùn mọ́ obìnrin.
Ọ̀rọ̀ òpònú ló sọ yẹn, ṣó jó oúnjẹ? Ṣojú oúnjẹ?
Ẹ oúnjẹ ni, mo ní ìdí ẹ̀ lálẹ́, ó dẹ̀ gbúdọ̀ fún mi.
Fi mí lẹ̀ jáde. Kí ló ṣe?
Má stress ara ẹ̀, ìwọ kàn ṣe dáadáa, jẹ́ kí mi ṣe máa ṣe everything, má worry.
Kí ni ìtumọ̀ ya mo máa dáràn láyé mi? Kí ni ìtumọ̀?
Ní kí ni?
Ah, ṣé obìnrin máa ń bẹ̀bẹ̀ máa ń bẹ̀bẹ̀?
Àmọ́ lè bẹ́ẹ̀, kò sáǹfààní fún mi láti lọ síta. Ọkọ mi ni ẹ, so mo ní ìdí ẹ, olóòrè ẹ, ìwọ ṣáà sùn, máa ṣe everything, má worry.
Network mi wà available.
Nẹ́tíwọ̀kì wo ni o wà nílé my dear?
Stop it now.
Stop kí ni àwọn ẹni àwọn ṣe kiri ní kí ni kò sí bá ṣe ń ṣe tẹ́lẹ̀ ni.
Ṣé máa ń force èèyàn ṣe kiri fi mí lẹ̀ jàre?
Àwọn ẹni ṣe kiri ẹ wò mí láìkẹ́ o.
Ó máa tẹ̀ o.
Ó máa dìde sẹ́, àló máa dìde, ó máa dìde, má worry, jẹ́ kí n fi ṣeré, ó máa dìde.
Wá èmi ò. Kí ló dé? Eré wo ló fẹ́ fi ṣe?
Yẹn fi yẹn lẹ̀, ó máa dìde.
Ìyẹn. Stop ẹ̀ jàre.
My dear, ó máa dìde, ó máa dìde sẹ́, ó máa dìde.
Ah, ẹ wo ló máa dìde tó wá tẹnu mọ́?
Mo lá dìde, mo ní ìdí ẹ lálẹ́.
Kó o lè rí o, o lè rí dúró rárá.
Mi lè rí kí ni.
Bẹ́ẹ̀ nǹkan ṣòwò pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ̀rù ń bà mí ṣá.
Yes, love.
Bí mo ti sọ fún ẹ, mo sọ fún ẹ pé kò sí nǹkan kan. Ilé ni ilé ẹ. Wọ́n á máa bẹ̀rù nǹkan kan. Ta ló fẹ́ dí ẹ lọ́wọ́ ń bíbà?
Ṣé o pé nǹkan máa ń yà mí lẹ́nu ṣá?
Kí ni?
In fact, mi ò rí rẹ̀ látijọ́ tí mo ti ń ṣe ọkùnrin. Mi ò tí ì rí understanding àwọn couples tó dàbí tí ń rí. Honestly, wà á tọ́ pé ẹ really understand ara yín o. Ah, in fact, mo ṣe pé bí ẹ bá ṣe fẹ́ láìpẹ́ ni ẹ ṣe máa ń tò. Mo láìpẹ́ ṣe tó relationship yín bó ṣe ń lọ. Tó sẹ́ni bọ́dí tó bá sọ̀rọ̀ pé ẹni stop, ah, stop. No, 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 no.
Of course.
Baby, Ọlọ́run ni o, Ọlọ́run.
Nǹkan tí n bá ti sọ fún un, kò sí nǹkan kan tó fẹ́ ṣe. Kò sí anything, of course.
Really? In fact, ó jẹ́ kọ́kọ́ mi gan balẹ̀. Honestly.
Ṣáàjì kọkùn ìbàlẹ̀. Ṣó ti mọ̀ nǹkan tèmi tiẹ̀ ń rò? Mo ń wò pé bí a kì í fún ẹ ní spẹ́ẹ̀kì. So that wàá kó máa wọlé, wàá máa jáde. Ṣé gbogbo èyí tó bá ń pè mí yẹn tó bá ti ń bọ̀, tó wọn máa dúró síta yẹn, ìyẹn ò ní sí mọ́, kó kọ wọlé, kó sílẹ̀, kó wọlé, kó wà ń bíbà, kò sí nǹkan kan.
Ẹ bọ̀ tí ó bá dé, ta ló ṣe master bedroom ni wàá sùn ní àbí ibo ni màá sùn? Ìyẹn ò ní lè work.
Jọ torí Ọlọ́run, ibo ló fẹ́ sùn sí tẹ́lẹ̀? Master bedroom náà ní àyè ẹ̀.
Bó ní aláì máa sùn?
Máa sọ fún òun kó lọ sí guest room, kó lọ sùn bẹ́ẹ̀ ni.
Dúró, kò dẹ̀ ní complain.
Complain níbo òun àti ta ni?
Oh baby, sórí àdé irú obìnrin bíi tiẹ̀ ṣọ̀wọ́n sẹ́. So wá kàn dé, no, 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 ó dẹ̀ jẹ́ ọkàn mi máa balẹ̀ sí pé ibi tẹ́mi gan dé gan, mo mọ̀ pé ilé ni ilé mi.
Ó jẹ́ kọ́kàn ẹ̀ balẹ̀. Ilé ni ilé ẹ̀, ṣé bó ṣe wù ẹ́.
In fact, mo rí i pé kò worry rárá. Anyway, bí àwọn tiẹ̀ bá mi get drink, torí mo ṣe ń wò kó má jẹ́ bí gan ni máa sùn. Àbí kò ní lọ ni?
Irú drink kò ṣe ní lọ, iṣẹ́ wo ló gbà? Sórí tó bá ti ránṣẹ́, change tó bá kù ṣàmùlẹ̀ lọ́wọ́.
No, no, mo ti rí i pé alátẹnujẹ ni.
Àjàní gọ̀lùgọ̀.
Ga.
Àjàní.
Sister Bukky, ẹ má bínú pé mo pè yín wá síbí báyìí.
Yeah.
Ọlá bẹ́ ṣe máa ń ṣe sí mi àti pé obìnrin bíi tèmi náà ní inú mo ṣe wò pé okay kí n pè yín wá síbí kí wá sọ àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan fún yín.
I don't understand. Oh, go ahead now. Atẹ́kùn okùn hesitate. Is there any problem?
Oh, Sister Bukky, ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún yín yìí, ẹ má jẹ́ kí engineer mọ̀ rárá.
Wait, wait. Ọ̀rọ̀ Fọlábí ló wá bá mi sọ. Okay, please go ahead. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Ẹ wò, engineer ò nífẹ̀ẹ́ yín rárá o.
Ah,
Ìfẹ́ ojú báyìí, òun ni engineer ní sí yín. Ṣé rí àwọn ọ̀rọ̀ tó máa ń sọ nípa yín kò dáa rárá.
nǹkan tí Fọlábí ń sọ nípa mi.
Kò dáa rárá.
I don't get as in. Ibo ni wà tí Fọlábí ti fẹ́ pàdé tó fi máa sọ̀rọ̀ mi fún ẹ láìda?
No, ma, èmi àti wọn à jọ sọ anything no. Actually, ṣẹ́rí, ẹ má jẹ́ kí n parọ́ fún yín. Gbogbo bẹ́ ṣe jọ máa ń ṣe, gbogbo pátápátá ló máa ń sọ fún manager. In fact, there is a CCTV camera ní ọ́fíìsì engineer àti yàrá wọn. Gbogbo style tẹ máa ń jù fún wọn, gbogbo ẹ̀ pátápátá ló máa ń sọ síta.
Ò ń try láti sọ pé Fọlábí ń sọ private moment tèmi àti ẹ̀ ní. Ta ló ń sọ fún? Ṣé wọ́n ló ń sọ fún?
Ẹ wò, mo ò lè parọ́ fún yín. Gbogbo ẹ̀ pátápátá báyìí ló máa ń sọ fún manager, gbogbo ẹ̀ ló máa ń sọ síta. Ẹ wò, wọ́n ṣèyàn tẹ́lẹ̀ gbọ́kànlé rárá. Mo ò lè parọ́ fún yín. Sister Bukola, mo ò lè parọ́ fún yín rárá.
No, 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 no. It's not possible. Ah. Mi ò kí ń ṣe random girl lọ́dọ̀ Fọlábí now. We have a good relationship. In fact, ìyàwó tó wà nílé ẹ̀, ó mọ̀ and ó dẹ̀ approve ẹ̀. The woman is a very nice woman. Àwọn méjèèjì ti jọ meet. In fact, she has my number, I have her number. She knows about us. So kò possible kí Fọlábí máa sọ private moment tèmi àti ẹ̀ ní kó wá máa sọ síta. No, tó bá belittle mi bí ẹni pé ó belittle ara ẹ̀ ni. So he would not do that to me. I'm very special to him. I'm just like his wife.
Ẹ wò, Sister Bukola, ó yé mi gan lẹ́nu ọjọ́ tí mo rí yín pẹ̀lú ìyàwó wọn. Ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín, apanimáyọ̀dà ni engineer o. Mo kàn ní kí n sọ fún yín kẹ́ lè mọ bẹ́ ṣe máa máa ṣe pẹ̀lú wọn ni o.
Bọ́ bá ń tàn ẹ́ má tanra rẹ o.
Ẹ wò, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo tún bẹ̀ yín lẹ́ẹ̀kan sí i. Ẹ má jẹ́ kí engineer mọ̀, mo ò fẹ́ kí iṣẹ́ bọ́ lọ́wọ́ mi.
Ènìyàn ò tanra rẹ̀ bí ìyá àbèjì o.
Ẹ jọ̀ọ́ Sister Bukola, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Wọ́n ní Táyé ń kọ́, ó ló ń bẹ nílùú òyìnbó.
Ṣé gbogbo nǹkan tí mo sọ fún yín, ẹ má jẹ́ kí engineer mọ̀ o. Torí tí wọ́n bá mọ̀ báyìí, iṣẹ́ máa bọ́ lọ́wọ́ mi ni o.
Láláì mọ̀ wípé o Táyé ti kú o.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ máa, ẹ jọ̀ọ́.
Ẹni kọ ebè igba Tó pòun kọ ìgbà méjì. Nígbà tí ebi ìgbà kan bá tán, ebi ni yóò pa òwe.
Honestly o.
Má tanra
Irọ́ ló pa jọ.
Ah, ìwọ mọ̀ pé mi ni.
rẹ̀, má tanra
Ìwọ gangan, oh God. Okay, ìwọ gangan náà mọ̀.
Gbé.
Honestly now, èmi ni. Aunty, ẹ rà mà.
Kò ní dáa fún ẹnu oṣù tó fi ń kí mi yẹn. Wọ́n ti mọ̀ pé ibi ló máa wà. Alákọ̀ọ́rí òkú gbẹ, ó sọ pé ibi ló máa wà ó. Idiot ẹ̀ sọ pé mi wọ́n bẹ́ẹ̀kì game tí wàá fọkàn mi play, ó rò pé mi ò mọ̀.
Kí ni túmọ̀ gbogbo èyí tó ń
Bí mi ò bá tiẹ̀ wá má dá sí. Ó rò pé mi mọ̀ pé bẹ́ẹ̀kì game tí wàá fọkàn mi play wọ́n gbogbo ó rò pé mo mọ̀ ṣá. Ẹ́ orúkọ ikú lè fẹ́ gbé ọ̀pá sí.
èèyàn kan?
Ó lè parí gbogbo ọkọ̀ lọ́wọ́ mi láyéláyé.
Àhá.
Gbogbo bá yín sọ̀rọ̀. Ayé mi lẹ́yìn ojú mi ni kò sẹ́tọ̀ lè gbà lọ́wọ́ mi. Ṣó yẹ oníṣẹ́ ẹ̀jẹ̀ owó ọmọbìnrin oníṣẹ́ ti jẹ́ àbí? Kò sí kan tó lè fi mí ṣe o. Èmi kì yóò kì í kú kọ̀ọ̀kan bí kò ṣe yíyẹ. Ẹni tó bá lọ kúrò náà ló máa kú. Ẹ kọ́ sí dídé. Àwọn ọlọ́ra promo oníranù. Ẹ kọ́ sí dídé bọ́ta. Ó lọ sí. Mẹ́jẹ̀ wọ́n fi mí lẹ̀ o. Fi mí lẹ̀ má dàjà o. Fi mí lẹ̀ o. Ṣèlú gbogbo dájú game tó pè pẹ̀lú gbogbo ẹ̀ ló ti hàn sí mi lọ́wọ́. Ẹ bá mi sọkọ tí ò ṣe tèmi. Tó bá dábàá wọn á tún sí yàkàlẹ̀ wà lórí ẹ̀ gbogbo òṣì tó ń ṣe gbogbo rọ́bìṣì tó ń ṣe yìí. Jẹ́ ẹ̀rí ẹ̀kọ́ sílẹ̀kùn bọ́ta. Jẹ́ ẹ̀rí ẹ̀kọ́ sílẹ̀kùn bọ́ta. Jẹ́ ẹ̀rí ẹ̀kọ́ bọ́ta. Ìwọ bọ́ta tẹ̀lé. Ṣé o rò pé ogun òṣìṣẹ́ ìjọ ṣe mi ò mọ̀ ni? O rò pé mi ò mọ̀. Jẹ́ ẹ̀rí ẹ̀kọ́ bọ́ta. Ìwọ bọ́ta.
Ṣé gbogbo nǹkan tó ń ṣe wà ó wà embarrassing gan ṣá.
Embarrass ta ni? Ta ni mo embarrass? Ìwọ bọ́ta tẹ̀lé. Bọ́ta tẹ̀lé oníranù. Adọ́lá lọ asùsùn yàkàlà alóore òun. Alóore ẹ̀ jẹ́ ẹ̀rí ẹ̀kọ́ bọ́ta. Ìwọ bọ́ta tẹ̀lé. Tó bá bọ́ta, tó bá ṣílẹ̀kùn yẹn. Tó bá ṣílẹ̀kùn yẹn. Àlejò méjì àjọ hospital lẹ́nu. Ọyẹ ẹ jókòó, kò síbi tẹ́ ń lọ, kó máa kóṣì ẹ̀ lọ. Kó máa kóṣì ẹ̀ lọ.
Yes.
Ṣùgbọ́n pé mi ní parọ́ fún ẹ, ibi tá a wà ẹ kò convenient fún mi àtọ̀. Ẹ because sórí ẹ èmi ò fi bẹ́ẹ̀ gbà ọmọ wàhálà ó ń pọ̀. Ọ̀sùn mo kọ̀wọ́ sí gan. Ẹni tó bá dẹ̀ kọ̀wọ́ sí kò ń rìn ìdọ̀tí. Ṣùgbọ́n mo ń wò pé ibi tá a máa ń wà tẹ́lẹ̀, ibẹ̀ yẹn wà more convenient. Ẹ máa gbá ìwé mi kẹ́ni má ṣẹlẹ̀ bẹ́ẹ̀ máa fèsì ẹ̀.
Ìjọ ta ló wá sọ fún ẹ pé bíbá ẹ̀ wà convenient?
Ibi fúnra mi wọ́n mọ. Because ọkùnrin ni mí, ní tí mi ò bá dẹ̀ lè gbà, mi ò kì í fi lọkùnrin ẹgbẹ́ mi torí mo lè kú síbẹ̀.
Wo wo wo, má fi wé o. Ọkùnrin tiẹ̀ ó yàtọ̀ sí wèrè tèmi gbé sílé tó ń pèrè lọ́kùnrin. Ó lè fi wé náà. Ó ṣàrí gbogbo nǹkan tó ń ṣe fún mi.
Fúnkẹ́, Fúnkẹ́,
Pakuru mọ́. Ó pakuru mọ́ mi kò gbàgbé gbogbo ilé.
Fúnkẹ́,
Pakuru mọ́ o. Pakuru mọ́ mi.
Fúnkẹ́, ẹ̀rù máa ń bà mí láti pé o.
Má jẹ́ kẹ́rù bá ẹ, pakuru mọ́ mi.
Ẹ kúlé o. Ẹ pẹ̀lẹ́. Ẹ kúlé.
Ẹ̀ka.
Ẹ ṣé wọ́n ṣe yín dáadáa, wọ́n tọ́jú yín dáadáa?
Bẹ́ẹ̀ni, sorry ẹ.
Wọ́n ṣe yín lálejò. Ẹ mo ti gbọ́. Ẹ mo dá yín. Mo ti gbọ́. Ẹ mò ń bọ̀. Mo wà ládùúgbò.
Kí ni kí ni kí ni kí ni? Ah, ní sùúrù, kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Ọmọkùnrin yẹn ṣe ìbínú lọ yẹn, ìpadàbọ̀ ẹ̀ má le o.
Ìpadàbọ̀ wèrè wo ni? Ìpadàbọ̀ wèrè wo ló wà lẹ́sẹ̀? Wo sórí ewu ọkùnrin wo sórí ìtòlù yìí, ewúrẹ́ tó ń fẹsẹ̀ ralẹ̀ ralẹ̀ káàkiri jọ nítorí ẹ lọ, ṣé ó fẹ́ bolówó ẹ̀jẹ̀?
Ọkùnrin ni mí.
Ní kí ni?
Fúnkẹ́,
Takuru wọn. Ó fi wèrè ara ẹ lẹ́ o, kò sí nǹkan tó lè ṣe.
bó ṣe lọ yẹn.
Ẹ ní kí ni?
Ṣé ọkùnrin yóò sọ bẹ́ẹ̀?
Kò sí problem, kò sí problem, pakuru mọ́ mi, kò sí nǹkan.
I am I am. Wow.
Ẹlẹ́gbọ̀n àgbà, gbogbo eléyìí tẹ̀ ń ṣe yìí, sùúrù la máa fi ṣe o. Sùúrù la máa fi ṣe o. Ẹ̀yin náà mọ bẹ́ẹ̀ ṣe jẹ́ nínú ilé yìí.
Sùúrù ní kí n tún fi ṣe léyìn náà. Lójú ayé mi láì tí ikú mi, kí wọ́n mọ tójú mi, kí wọ́n sì mọ fi yàn mí mẹ́bọ, kí wọ́n sì mọ fọwọ́ lálá mi lójú.
Sùúrù la máa fi ṣe. Ẹlẹ́gbọ̀n àgbà, ẹ̀yin ò mọ̀ pé ọkùnrin tí kò bá ní owó.
Kí ló ń dúró ṣe ń bí?
Ẹ má.
Ṣẹ́ṣẹ́ ìdé bí báyìí. Ó yára sẹ́nu Gẹ̀ẹ́sì jàre kó ṣì dànù.
Ẹ rà ta, ẹ rà, ẹ kú àtàárọ̀.
Ó ga jàre.
Dúpẹ́ lọ́wọ́ wọn, wọ́n ti fún wa lówó tá a fi máa dáná lálẹ́ yìí.
Ẹ̀rọ náà.
Ẹ wo, ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ bíbí, a kì í dúpẹ́ ara ẹni. Lóòótọ́, Yorùbá ló sọ pé tá a bá ṣe ní lóore, ọpẹ́ là ń dúpọ̀, ọpẹ́ tí ẹ̀ filẹ̀.
Ẹ ṣe wá rí bẹ́ẹ̀ ṣe wà. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ṣe mọ̀ sí àní mọ̀ sí mọ̀ ní kángun sí kí ayin ẹ mọ̀ mọ̀ sí.
Tèmi náà lè fi tẹ́ lọ́wọ́ yín, Ọlọ́run jẹ́ kẹrin.
Àmín.
Àmín, àmín.
Lọ́ọ̀ ìgbà ẹ̀yin náà fi wá nǹkan kan.
Èmi nìkan.
Àánú.
Ẹ wo, ẹ mọ̀ jọba lọ, ẹ mọ̀ jọba lọ. Ẹ ṣe
Ẹ jẹ́ lọ nǹkan tí mo ṣe.
Má wọlé, olè padà.
Ẹ mo fẹ́ lọ.
Ee, padà bí.
Kí ni?
Mo wá àwọn dà.
Kí ni kí n mú wá? Ṣé wọn ò fún wọn lówó inú ilé ni? Inú ilé sàlẹ̀ ti jọ wà látàárọ̀. Kí ni wọn bá tẹ́ tún fún mi ní ìsìn kí n tún kó wá? Irú ọkọ wo? Ṣé ọkọ tí ò ní làákàyè ló ń pè mí nítorí Ọlọ́run?
Ee, mi ò fẹ́ wàhálà o. Mi ò fẹ́ wàhálà. Kó jẹ́ tètè mú lé mi lọ́wọ́ lẹ́rọ̀ o.
Ó dà, ṣé wọ́n fún ọ lówó inú ilé àbí wọn ò fún ọ?
Kò pín, wọ́n fún mi tèmi.
Àìkí wá ní àtúbọ̀rọ̀ mọ́ yọjú ràn bí tọ̀dọ̀ mi.
Ẹ sórí ìtọ́ fún ẹ yẹn, o máa kó mọ́ ìtọ́ fún mi ká lè fi ṣe gbogbo nǹkan tá a fẹ́ ṣe nílé.
Fúnkẹ́.
Pakuru mọ́.
Fúnkẹ́.
Pakuru mọ́.
Mo pakuru mọ́ lórí rọ́jè. Wọn bá tẹ́ fún mi ní ìsìn tí mo ti romi ròyìn lé lórí. Gbogbo gbèsè wà ń ta tí mo fẹ́ san káàkiri.
Gbèsè wèrè wo ló ní ta? Gbogbo nǹkan tó ń ṣe ń ta náà, ṣe bẹ́ẹ̀ mi náà mo máa ń fún ẹ lówó ẹ̀ tó máa lọ fi ń ṣe ń ta.
Ọ̀yá, mo ti gbọ́n gbà àlùbáríkà ká má pàdé mọ́.
Kí ni?
Gbà.
Kí ni?
Owó. Kí ni?
Ee, ó jẹ́ ìyá kówó síta ìjẹ́ bẹ́ẹ̀, oúnjẹ inú ilé yóò ní jẹ́ o.
Ó pọn mọ́, owó ti lé mẹ́yìn obìnrin jù. Ẹ ní nǹkan méjì owó ẹ rànjú kankan kankan kan. Báyé mi náà mo fún ọ lówó náà, bó ṣe máa ranjú náà nù gbà.
Ó tiẹ̀ kí n fún mi gbà kankan.
Gbà.
Kí ni?
Méjì nù. Ẹjọ́ ẹ̀kọ́.
Kò bọ́ta. Kò dà pé o ò fẹ́ gbọ́ àbí? Kò fẹ́ gbọ́, olè olè òun rè òun rè ọkùnrin bíi tiẹ̀ ló kówó lẹ́ẹ̀sìn tí wọ́n ń sáré mu ń sáré mu olè òṣì ọlọ́kùnrin ó yá múlẹ̀. Gbọ́ bí wọ́n lọ jẹun, wọ́n lọ jẹun bó ṣe máa ń jẹ, wọ́n ti fún wa lówó oúnjẹ kó wá lọ jẹun. Ẹ ra mà.
Ẹ káàsán.
Ẹ jọ ta lẹ bẹ̀rẹ̀.
Ọ̀túnba ni.
Ah, Ọ̀túnba, àwọn ti wá jáde o.
Ah, wọ́n jáde kẹ̀.
Ẹ àbí.
Àwọn ọmọdé sọ fún mi pé
Ẹni sùúrù abẹ́yìn àti Búkì.
Bẹ́ẹ̀ni.
Ah, àbájọ. Ah, ewu kan tí wọ́n tó jáde, wọ́n dúró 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 pẹ́. Wọ́n ṣáà láwọn dúró déyàn, wọ́n dúró déyàn, wọ́n dúró déyàn. Wọ́n á gbóbi tó ti ń sọ pé àti Búkì.
Ẹ káàbọ̀. Èmi ẹ ṣé gan, ẹ jẹ́ kí n kọ́ wọn.
Oh, òun dà?
Ọlọ́run bọ̀ sà.
Olóhùn bọ̀.
Àwọn kàn yín lára tán. Àwọn náà ń bọ̀.
Oh, good. Engineer.
Ẹ rà sir.
How are you?
Fine, thank you, sir.
Ẹ kú iṣẹ́.
Ẹ pẹ̀lẹ́.
Oh, sorry.
Yes.
Jẹ́ n sáré lè ṣe call.
Okay, that's fine.
Oh, hello there.
Hello, Ọ̀túnba.
Ṣàlàfíà ni. Ibo ló wà?
Mo ti dọ́dọ̀ yín nísìnyí. Wọ́n sọ pé ẹ ti jáde.
Oh yes, ìgbà tí mo ti dúró díẹ̀ títí tí mi ò rí ẹ, mo wá ní kí n sáré wá sí site mi.
Okay. Alright, Aunty Fúnkẹ́ ló sọ fún mi bẹ́ẹ̀. Okay, sir.
Ṣé kí n ṣe pé nǹkan jù? Ọ̀ o tí ẹ gbọ́dọ̀ kanjú, o ní láti dúró dè mí, ṣòdúbọ́? Mi ò ní pẹ́.
Okay, Ọ̀túnba. Yeah, bye. Kí ló sọ? Wọ́n ní kí n dúró dà.
Ah, ó tiẹ̀ ti dà. Ẹ nígbà tí dúró síta, ẹ máa bọ̀ ní láti tọ̀dọ̀ mi tó máa wọlé. Ẹ wọ́n jókòó sọ́dọ̀. Ẹ rọra, ẹ rọra, ẹ rọra, àlejò.
Má bínú, engineer.
No problem, sir. Yeah.
How far? Ṣé o ti rí àwọn?
Gbogbo ẹni mo ti wọ̀. In fact, àtàárọ̀ ni mo ti wà níbí báyìí.
O ti wọ̀. Oh, good.
Mi ò ṣe any other thing. Ẹ àdẹ̀ sọ̀tọ̀ mo fẹ́ fi yín lọ́kàn balẹ̀ pé it's going to be fine.
Everything.
Ẹ fọkàn yín balẹ̀.
Ìwọ náà ti rí àwọn mistakes kéékèèké.
Mo ṣe. Ẹ̀yin náà wà lè ẹ lè wá lọ wò ó.
Oh, better. Oh, better.
Ẹ Yeah.
Okay, let's go.
Ẹ rà ń bẹ̀ yẹn.
Má bá mi sọ, ó sọ pé òfẹ́ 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 kùrùkẹ́rẹ́ kùrùkẹ́rẹ́ wa tọmọ yẹn ti pọ̀jù, kí ló dé? Kò dẹ̀yìn lẹ́yìn ẹ̀.
Tí mo máa parọ́ fún ẹ ni?
Ẹ you really believe.
A ní kò sí kankan láàrin mi àti Búkì. Ṣé nǹkan wà láàrin mi àti Búkì? Búkì a máa pọ́n ilé, a máa ṣe gẹ̀gẹ̀, a máa ṣe gẹ̀gẹ̀ ni. Kò ní ṣe bẹ́ẹ̀ náà.
Irọ́ ló wà ń bẹ̀ sẹ́, irọ́ ló wà ń bẹ̀. Gúlégúlé yẹn aṣọ yẹn ti pọ̀jù. Always ló wá sọ́fíìsì yín. Ẹ bẹ́rẹ̀ pé mi ò mọ̀ ni.
Aṣọ wàá gbà mí gbọ́ ní báyìí? Ṣé ò gbà mí gbọ́ báyìí?
Èmi á gbà yín gbọ́.
Mo ti explain fún ẹ times without number pé mi ò fẹ́ Búkì. Kí ló tún fẹ́?
My dear, irọ́ ló wà ń bẹ̀. Irọ́ ló wà ń bẹ̀. Irọ́ ló wà ń bẹ̀. Gúlégúlé yẹn àti Búkì ti pọ̀jù.
Ok, mo ti gbọ́, màá mọ bí mo ṣe máa manage àárín.
Kí lè manage? Kí lè manage?
Mo ní kẹ̀dẹ̀ lẹ́yìn ẹlẹ́fà manage. Kí lẹ̀ manage? Rárá o, mi ò fara mọ́. And then mind you, ẹ bá ń sọ fún kó má pè mí mọ́. Ẹni kó má pè mí mọ́ o. Tó bá tún pè mí wà fún lépè o.
Ah ah, ebi bọ́ ọmọ yẹn kàn try láti wá. Ok, mo ti gbọ́, má bínú. Má bínú because o mọ̀ pé mi ò kí n fẹ́ kó jẹ́ pé o máa bínú lórí nǹkan báyìí. I don't want it.
Ó dà, mo ti gbọ́.
Má bínú, let it be.
But kọkùnrin kan máa pè mí kí máa sọ fún yín pé ọ̀rẹ́ mi ni. Kí máa sọ pé ó yá kí ọkọ mi wà níbí. Ẹ kí máa sọ fún pé ní ẹ̀ nice. Báwo ló ṣe máa rí lára yín?
Married woman ni wọ, obìnrin ni wọ náà.
So ẹ̀yin lẹ ń ṣe married man.
Obìnrin ní ẹ̀ náà.
Ẹ̀yin lẹ ṣe married man.
Obìnrin ò ní right láti máa ṣe gbogbo kátikàti yẹn.
Mo ti gbọ́.
Obìnrin ò ní right ẹ̀ rárá ni.
Mo ti gbọ́. Mi ò gbọ́dọ̀ rí pẹ̀lú yín mọ́. Mi ò gbọ́dọ̀ rí pẹ̀lú yín mọ́ o. Láti jọ́ tẹ́ ẹ ti fẹ́ mi, mi ò mọ ọkùnrin kẹ́ tó fẹ́ mi. Nígbà tẹ́ ẹ tún fẹ́ mi náà, ọkùnrin ní ògùn àyà mi mo lè bú rẹ̀.
Ṣé mi ni mo wà lè búra ni? Látijọ́ tèmi náà ti fẹ́ sílé tí mo ti fẹ́ obìnrin kankan wá àyà mi rí.
Ṣé ọ̀rọ̀ lẹ́sàn yẹn? Obìnrin ògùn àyà yín. Kì í ṣe pé tóbìnrin mi bá gun àyè ẹ̀, ṣé o lè bú rẹ̀ pé láti jọ́ tó ti fẹ́ mi ò gbóbìnrin mi?
Bọ̀ kí ló dé tó yẹ pé o fẹ́ kémi àti ẹ máa fi pè ṣeré nínú ilé home like this tọ́lọ̀ ti place?
Ọ̀rọ̀ èpè kọ́, ọ̀rọ̀ èpè kọ́.
Èṣù ló ń lò wá yẹn.
Kó má pè mí mọ́ o, tó bá tún pè mí máa fún lépè o. Kó rìn síwájú o, kó fọkọ tèmi lẹ̀ o.
It's okay, mo ti gbọ́ màá.
Mo rọra sọ́ọ̀sì o, mo pariwo o.
Mo ti gbọ́, mo ti gbọ́.
My dear, mi ò pariwo o.
Mo ti gbọ́, ṣáà má jẹ́ ká máa ṣépè.
Ó dáa,
Bọ̀làbọ̀là ṣépè, mo lè èṣù ló lò wá, mo lè búra, mo lè búra, ìpè là ń ṣẹ̀ yẹn.
mo ti gbọ́.
Kí ló ṣe tí wọ́n bínú sí mi tó tó báyìí? Kí ló bínú sí mi tó tó báyìí? Mo ti ní kó má bínú. Ìyàwó mi ló ṣẹ̀ ẹ́ náà. Èmi kọ́ ni mo ṣẹ̀ ẹ́. Mo dẹ̀ pẹ́ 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 òun ignore calls mi. Mo bẹ́ẹ̀ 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 kó tó di pé wàá agree láti wá síbí báyìí. I'm sorry. Okay.
Kí má bínú. Fọlábí, ó ò ṣe mí. Bóyá kí n sọ pé èmi ni mo ṣe ara mi. Yeah, because I allowed you.
Come on.
No, èmi mo find privilege now.
Ah.
It was my fault. Oh, ṣáà force me. Fọlábí, ibi tí n bá ti sọ pé ó dàárọ̀, mi tún kí n padà síbẹ̀ láti sọ pé ẹ káalẹ́ mọ́.
Meaning?
We are history.
No, you can't say that. Come on. You can't.
Fọlábí, you told me your wife was aware of our relationship. But ìṣojú ẹ̀ nínú ọ́fíìsì, ìyàwó ẹ̀ ti subject me to so much ridicule. Kí ló ṣe? Ó ṣe nǹkan kan. In fact, that day, òun ṣọwọ́ sí mi báyìí pé kí n dìde kí n máa lọ. Fọlábí, your wife called me Alara giveaway. Do you know what that means? Do you know how demeaning that statement is?
It's you. See, but sincerely, I don't know what came over her. Huh?
Okay. I think this is the point where I say,
Òtítọ́ ló máa yẹ ká ṣe.
No, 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 I can't say that now.
I can't say what.
Come on. Má lọ, mo ti miss ẹ ju
Òtítọ́ ló máa yẹ ká
Kí má lọ síbo, as in,
gbogbo ìtàn ṣe.
bára wa ṣe o.
what are you saying? What are you trying to do? Oh, wait, wait, wait.
Bọ́n bá bí ẹ o,
Mo miss ẹ now.
Hey, Fọlábí, stop this.
irọ́ ni ìwọ yóò pa o.
What are you trying to do?
Kò má síbi tírọ́ yóò máa gbé.
But I miss you. You understand?
Fọlábí, please stop.
Ènìyàn ò tanra rẹ̀
Gbogbo levels tó máa ń gbé mi lọ. I miss.
Oh, really?
ìyá bèjì o.
Yeah.
Fọlábí, wait, wait, wait. What do you take me for?
Adéníyàn ò tanra rẹ̀ bí ìyá o, ìyá bèjì o.
I am civil. The fact pé mi àti ẹ ti ní relationship in the past kò mean pé enemies ni wá.
Bá sọ pé táyé
When you said you wanted to see me, mo feel pé a ṣì lè jókòó, a ṣì lè sọ̀rọ̀. But if you're trying to bring this, I am sorry, wrong number.
yálà ìbámọ̀ wípé o.
Má bínú, má bínú.
Please stop, Joe. Get you.
Nah, má bínú, I'm sorry.
Fọlábí, please do not touch me.
Bó bá ti dúró
Come on.
Má fọwọ́.
lè
What are you trying to do? What are you trying to do?
ìtànjẹ ò sí rárá rárá o. You wanna eat your cake and have it.
Yes, stop!
Kí ṣe ó ṣe akẹ́rù mi dákun fẹ́ rù mí lẹ́yẹ kí ló má ẹ Fúnkẹ́.
Pákúrú mọ́, pákúrú mọ́, pákúrú mọ́.
Fúnkẹ́. Fúnkẹ́, o tún ti bẹ̀rẹ̀ o, o tún ti bẹ̀rẹ̀ o. Dúró, ṣé ìwọ lọkọ nu lé ní àbẹ́mi lọkọ?
Lọ́wọ́lọ́wọ́ yìí, ní wákàtí, ní àkókò yìí, èmi ni olórí ilé yìí.
Ẹ ẹ kí ni di?
Láti ìgbà tí mo ti ń sanwó nulẹ̀ yìí tó mọ́ kọ̀ọ̀kan wá sínú ilé yìí, débi pé mo tún ń fún ẹ lówó oúnjẹ, mo ń dáná sí ẹ lẹ́nu, Mo ń fún ẹ tó bá tún fẹ́ jáde náà wàá tún gbà aya mi o, jọ ṣé mo rí nǹkan díẹ̀ bẹ́ẹ̀ tí màá fi ṣara rìn dín níta. Ah, kí ló dé? Ṣó fẹ́ pa mí ni? Ṣó fẹ́ pa mí ni? Ìwọ náà lọ síta kó lọ lo ṣọ́, kó lọ lo egungun ẹ̀, kó lọ fi wáṣẹ́ ta. Kó bọ́ bó ṣe rí.
Ẹ̀ẹ́nẹ́ wọ́n ní tóbìnrin bá ti pẹ́ ń ta ìmọ̀ fògbójú wọlé nítorí ìwà wèrè tó ń wù sọ̀rọ̀ pé mi ní tiẹ̀ rò ní sórí bó ṣe wà kò sí nǹkan tó lè ṣe sórí inú ilé èmi lọ kọ èmi sì lálàsẹ̀ kò sí nǹkan kan mẹ́tàlá rẹ̀ òdo kò mẹ́tàlá rẹ̀ ò tó dàn kankan wò nulẹ̀ ó lè mi jáde ó wá ń gbẹ́rù mi jáde.
Aláṣẹ bo, aláṣẹ bo, aláṣẹ bo, ibo ló ti kọ́wọ́ ìjáde?
Aláṣẹ nulẹ̀ inú ilé.
Aláṣẹ wèrè wo tó ní kankan tó fi ń support mi nulẹ̀ yìí, tó mọ́ kankan wá rí, tó yẹ pé owó tí mò ń gbà ń ta ni mo fi ń tọ́jú ẹ̀, ìwọ wá pẹ̀lú aláṣẹ, aláṣẹ ni mí. So
Wo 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 tó dà tó bá yẹ pé ó fẹ́ lé mi èmi náà sì lẹ́rù mo fẹ́ kẹ́rù mi yòókù nínú ilé ni.
níbo, níbo, níbo?
Ẹ
Látìgbà tí mo ti ń náwó, tí mo ti ń náwó fún ẹ, tí mo ti ń ṣe gbogbo ẹ̀, lọ sọ fún mi ní kankan ni.
ẹ ah Fúnkẹ́ Fúnkẹ́ gbẹgbẹgbẹgbẹgbẹ nu wèrè sọ̀rọ̀ pẹ̀lú pakurumọ òsì pakurumọ òsì tó bí ó nàbì òsì tó bá tóbìnrin bá ti wùwà tí ò dá bá ìwà ọ̀dàlẹ̀ ilé ẹ̀ máa sọ ìwà òsì pé ẹ fẹ́ fògbójú wọlé ẹ ò lè lé mi kú ònú lé ò lè lé mi kú ònú lé mi mo rí lè tí mo wá gbà ó lè sanwó lóòótọ́ kò kàn mí.
Ẹ̀wọ̀n abidi, pákúrú mọ́, pákúrú mọ́, pákúrú mọ́. Ó tiẹ̀ ti lọ, ó ti lọ, ó ti lọ pẹ̀lú gbogbo ẹ̀ náà tó ń pariwo. Aṣọ yìí ń sìn, aṣọ ilé yìí ń sìn, èmi mo rà sí ẹ lọ́rùn. Èmi mo fún ẹ, tó yẹ pé ìgbà tí wọ́n gbé wá tó fún mi lọ́pàá mẹ́fà ló ń pariwo, ọ̀pá mẹ́rin yẹn lè tóbi o, ṣé mo kọ́ mo gbá?
Fúnkẹ́ jẹ́gbọ́n jẹ́rẹ́ jẹ́gbọ́n ṣé o fẹ́ mọ tójú mi yàn mí lẹ́bọ̀ ni? Wàrà òsì lè nínú wàrà ń bẹ̀rẹ̀ lọ́la ṣé torí pé ó ti sàn sí ọlọ́ ó lè lé mi jáde kú ònú lé tó bá sanwó jù bẹ́ẹ̀ lọ tó bá dọ̀la èmi náà padà mọ sanwó.
Ó máa lọ ni, ó máa lọ ni, ò lè bá mi gbẹ́ni lẹ́yìn, ó máa lọ ni, ó máa lọ ni.
Èlé náà ilé lọ́jọ́ ilé lọ́jọ́ ó nábì.
Fúnkẹ́.
Pákúrú mọ́ sà, ẹ jẹ́ pákúrú mọ́ ọmọkùnrin yìí, ẹ jẹ́ pákúrú mọ́, kí ló dé gan-an?
Fúnkẹ́.
Pákúrú mọ́ sà.
Pakuru mọ́ ni.
Ok, ẹ̀yin méjèèjì ẹ máa bọ̀ lókè.
Wọ́n ní ká máa bọ̀.
Ọlá wọn ló jẹ nbà mọ tí nbà fojú ẹ sán nọ́mbà bíi ìyá ò bá jẹ kò sí problem.
Kí ló bá ṣe? Gbé yẹn sílẹ̀ o, gbé yẹn sílẹ̀.
Ẹjọ́ ẹ̀kọ́ àìníṣẹ́ lọ́ọ̀ mi ló
Ẹ ṣáà máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀.
mú ọ ṣe wúrà tó ṣe ẹjọ́ ẹ̀kọ́ kì í ṣẹjọ́ ẹ̀.
Ẹ Fúnkẹ́,
Mo ń pakú mọ́ sà.
èmi ò ní o má pàkúrò mọ́. Sórí ẹjọ́ kì í ṣẹjọ́ ara ẹni ká má mọ̀ dá. Ìwà tó ń wù sọkọ ẹ ó kù díẹ̀ káàtó. Ṣé o mọ̀ pé eléyìí ti kúrò ní pé wọ́n wá ń rojọ́ fún mi? Èyí tí mo fojú mi rí yìí náà tó. Ẹ mo dẹ̀ fẹ́ kó mọ̀ pé bẹ́ẹ̀ ni ti rí ọ̀la òun rí bẹ́ẹ̀ ló mú babaláwo máa di fọ́ ọ̀rọ̀ rún. Ẹ bí ò bá ní láárí lénìí kí ló mọ̀ tó lálẹ́ dà? Tó bá wá rò pé kò sí bó ṣe lè rí, tó bá dọ̀la tí nǹkan bá lọ yí padà sí rere, tó dẹ̀ ti fi bínú àbí wà wá ń wára tó ti fi lé ọkọ ẹ lọ àbí tó ti fi bájà, kí ojú wo lè fẹ́ fi wọra yín? A ṣe yóò lọ lọ́wọ́n ọba. Bó ṣe wà yìí, Ọlọ́run lè lóhùn dé kí nǹkan yí padà, kí gbogbo nǹkan padà sípò. Ìdí nìyẹn tá a fi gbọ́dọ̀ fi èní ba ọ̀la jẹ́. Ẹ mo fẹ́ kó ṣe dáadáa o, mo fẹ́ kó ṣe dáadáa o. Pàápàá jùlọ kọ́kọ́ ẹ máa wá fojú rí ìríkùrí nínú ilé tẹjọ́ ń gbé. À ó kù díẹ̀ káàtó. Ọkọ láya lẹ pera yín. À no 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 no. Nílẹ̀ Yorùbá kò síbi tán ti ń ṣe ohun tó ń ṣe yẹn.
Dádì, dádì, ẹ má dọ́mọkùnrin yìí lóhùn. Ẹjọ́ bẹ́rí bẹ́rí ló wá sí ìbá ìwárò fún yín. Bẹ́ẹ̀ ni, ọmọkùnrin tá à ń sọ ń pa èyí, olùrànlọ́wọ́ lásán ló jẹ́ fún mi. Kò sí nǹkan kan láàrin èmi àti ẹ̀. Kò sí nǹkan kan rárá, ẹ bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀, ṣé bọ́ọ̀ ló jókòó yìí? Ẹbí. Kò sí nǹkan kan báyìí láàrin èmi àti ẹ̀.
Bá mi ẹ wo ẹ má dáhùn ẹ má dáhùn irọ́ tó jìnnà sóòótọ́ ni ó sẹ́ẹ̀rí bẹ́ẹ̀ ṣe ń wo yìí dandan dájúdájú báyìí ó dá mi lójú tàdá ni pé nǹkan bẹ láàrin wọn àtọmọkùnrin ipò tí wọ́n wà àti bí wọ́n ṣe ń ranjú tó wọ́n á wò pé kí ló le tó bẹ́ẹ̀ ó sì tún parọ́ ní ìsìn ìwọ tó jẹ́ pé ó ní tó ti yára bí mo ṣe wá fẹjọ́ rẹ̀ sùn ẹ wò ọlọ́mọmọjà pàdé àkúrọ́ mọ́ ní takò ní lójú ẹni o Fúnkẹ́.
Ọ̀dà ọ̀dà Àjàní ní sùúrù. Nígbà tó ní kò sí nǹkan kan láàrin ìwà àtọmọ yẹn, oná rẹ̀ lásán ni.
Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ gbé ọkọ ilé ọkọ ló wà tẹjọ gbéra yín sílé. Ṣó yẹ kí ọkùnrin tí ò sí nǹkan kan láàrin kó máa wọnú yàrá wá bá ẹ tẹ̀tún wá lé ọkọ ẹ jáde pé kó jáde fún yín?
Èmi.
Ẹ àmì tí mo gbọ́ nìyẹn.
Èmi lé ẹ bọ́ta.
Ìwọ ò lé mi, wojú mi kò sọ pé ò lé mi, tí ò bá tiẹ̀ lé mi ṣé ìmojú ni? Sẹ́rí ńgbà tèrè ti ń wọra bẹ́ẹ̀ ni ń kùn ní fẹ́ mọ kanra èmi náà wá wò pé àbí kí n ṣe gàyà fún yín mi tí sọ délẹ̀ báyìí ó ní kí n ṣe kí n excuse àwọn bẹ́ẹ̀ ṣe kí ni.
Lémi tó sọ fún pé ooru mú wọnú ilé o, pé wọ́n fẹ́ lọ síta, ó fẹ́ lọ gbatẹ́gùn, mọ́lẹ̀ ní kó máa lọ. Èmi lọ́wọ́ dé bíbẹ̀ ló ń parọ́ mọ́ mi pé mo lé ẹ bọ́ta. Èmi lé ẹ bọ́ta.
Fúnkẹ́.
Ẹ wo, ẹ jẹ́ ń pakuru mọ́ wèrè yìí, ẹ jẹ́ ń pakuru mọ́, máa parọ́ òṣì.
Má pakuru mọ́, ó dà, má pakuru mọ́, má pakuru mọ́, má pakuru mọ́.
Ìdààmú là ń lẹ́dìí mọ́.
Ẹ Àjàní, wọ́n ní tá a bá bẹ́ràn wí, ká tún bẹ́ràn wí. Ṣé o mọ̀ pé ìgbàgbọ́ láì níṣẹ́ òtún bá ń tẹ̀ ni? Ṣé tá a bá báwọn náà wáṣẹ́ tó tiẹ̀ fi máa máa pawọ́dà tó fi máa máa rí tọ́rọ́ kọ́bọ̀ mọ́ wálé, ṣé wàá ṣe?
Bẹ́ẹ̀ ni sà. Ó kàn jẹ́ pé kó má lọ lè jẹ́sẹ́ tí ó nílùúwa rẹ̀ láàánú. Torí mo ti wà ìfẹ́ ṣiṣẹ́ létí, iṣẹ́ alẹ́ yẹn mo lòdì ṣiṣẹ́ alẹ́ yẹn sì ìfẹ́ ṣiṣẹ́ kí wọ́n máa dájí ń dájí. Bẹ́ẹ̀ ni, torí dókítà ti wò mí sùnsùn, wọ́n sọ fún mi pé mo gbọ́dọ̀ máa sùn wákàtí 16 gbáko. Bẹ́ẹ̀ ni, mo sì gbọ́dọ̀ tí ó bá ti máa yọ oúnjẹ ọ̀sán, àárọ̀ àtalẹ́ tí n bá rí lọ́wọ́ ìrọ̀lẹ́ náà kílẹ̀ tó ṣú.
Ṣé ń gbọ́ wèrè? Alápá máa ṣiṣẹ́, ìwọ òtún lè ṣiṣẹ́, òtún lè lọ sẹ́kọ̀ọ́ sí wèrè ní ẹni.
Fúnkẹ́.
Ẹ jẹ́ ń pakuru mọ́.
Ẹ tí mo fẹ́ mọ́ra mi tì ní.
Má pakuru mọ́, má pakuru mọ́, má pakuru mọ́.
Fẹ́ mọ́ra mi tì ní. Pa mí dànù.
Àṣewò nílé ìwò Olùwà o.
Ẹ ṣe rí pé ikú jàre ẹ̀dá? Ṣe rí pé ikú jàre ẹ̀dá báyìí? Ṣe rí ẹn tí alápámáṣiṣẹ́ ń rí tójú wọn rí náà nírú ẹ̀ ń rí.
Ẹ má bínú.
O ti ń gbé one condition, o ò lè ṣiṣẹ́ alẹ́, o ò lè ṣiṣẹ́ àárọ̀, o máa máa jẹun láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Iṣẹ́ ìwo ló wá lè ṣe gan?
Ẹ má bínú. Màá máa fi wèrè ṣe náà ní.
Bó lè ṣe, ìwọ ló mọ, èmi fẹ́ help condition ẹni o. Ọ̀rọ̀ yín ti wá yé mi. Ìdí tèmi ṣe pè yín rèé, torí pé ó ń déwájú dẹjọ́. Èmi ò fẹ́ kẹ́ wá lọ lura yín ṣe léṣe nínú ilé tèmi o, nítorí mi ò lè káwọ́ sẹ́yìn rojọ́ ní police station àbí nílé ẹjọ́. Ẹ gbọ́, ẹ rọra o, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o.
Àti gbọ́ sà. Bẹ́ẹ̀ ni sà.
Aya, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ fọ́kọ ẹ, ọkọ ò dọwọ́ wọ̀ náà o.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ di gbọ́ n tí mo máa sọ nìyẹn.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ bá mi sọ fún tó bá wọnú ilé kó ṣàtúnṣe o. Wọ́n ti jẹ́ pé màá tún mẹ́jọ ẹ wá bí.
Ẹ ká lọ ní.
Ó dàbọ̀, ohun tí mo fẹ́ sọ fún yín nìyẹn.
Ẹ ṣé sà.
Ẹ mọ́ ní so.
Dìde.
Mọ́ ní so kó lọ wẹ̀, wọ́n ní kó ṣàtúnṣe kó lọ lè wẹ̀.
Ẹ ṣé sà.
Ó dà,
Tẹ̀lé mi.
ẹ dàbọ̀, tẹ̀lé ìyàwó ẹ.
Ẹ ṣe sà. Tó ti gbọ́n náà sọ ó ṣe tó.
Àǹtí Búkì, ẹ jọ̀ọ́, ṣé ẹ bínú pé mo ránṣẹ́ pé yín pé kẹ́ yọjú sí mi?
Yeah. No, mi ò bínú, ó kàn yín pé mo wà curious ni pé kí ló lè ṣẹlẹ̀.
Ẹ má bínú. Mo need help yín
Ṣé kò sí?
Kó má bàa sí ni. Mo ń wáṣẹ́. Ẹ mọ̀ pé bí mo ṣe ń jókòó sílé látijọ́ yìí, látìgbà tí ṣọ́ọ̀bù mi ti jóná, mi ì fi taratara like ẹ̀, kò bá mi lára mu. So mo wá wò wípé bóyá ẹ lè bá mi wáṣẹ́. Ọ̀tẹ́yìn ò bá lè bá mi wáṣẹ́, bóyá ẹ léèyàn tó need ẹni tó fẹ́ ṣiṣẹ́.
Yeah, ó ti yé mi. It's actually a good thing pé ẹ fẹ́ máa jókòó sílé.
Bẹ́ẹ̀ni,
Kò tiẹ̀ dá kóbìnrin lazy and ọwọ́ tó bá dilẹ̀ náà lè ṣun rí mú.
bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
But iṣẹ́ tèmi wá wà seasonal. Mo mọ̀ pé event planner ni mí. Ìgbà míì iṣẹ́ yẹn wọ́n á kàn sáré rush èèyàn. Ìgbà míì everywhere á dẹ̀ kàn gbẹ. So tọ̀dọ̀ mi yẹn ni ò bá ti easy jù. Mi ò dẹ̀ tún kí n ṣe ọlọ́rẹ̀ẹ́ púpọ̀. Ah. Ah. The only person tí n bá tó ní pé kí n sọ fún tí mo mọ̀ pé òun wà connected ó dẹ̀ lè easy fún. Kì í ṣe èèyàn tí mo fẹ́ bá sọ̀rọ̀ at all.
Àǹtí Búkì, ta lẹni náà? Bóyá ẹ tiẹ̀ lè pè wọ́n lórí fóònù, bí wọ́n máa níṣẹ́ ńlẹ̀ fún mi tí mo lè ṣe.
Ex-boyfriend mi ni and mo ti cut off from him. So he's not someone I would really want to talk to, especially kò tó wá jẹ́ pé favour. Òun ló ní G10 hotel yẹn.
G10 hotel kan náà?
Yeah, the same G10 òun ló ní, but tí n bá lọ bá fún favour báyìí. Ẹ mọ̀ kan. Let me just sleep over it. Ẹ mọ̀ pé ṣe sọ fún mi ní mi dey expect pé nǹkan tẹ́ fẹ́ sọ lélẹ̀.
Bẹ́ẹ̀ni.
I'm sure pé tí bá máa sùn, tí bá máa jí, màá lè ro one or two people. Ẹ jẹ́ kí n.
Ẹ ṣé gan, Àǹtí Búkì, ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín. Èmi náà ti mọ̀ pé tí n bá ti rí yín báyìí, màá ríṣẹ́.
Ọlọ́run á ṣe.
Àmín, àmín, Ọlọ́run tiẹ̀ ti ṣe.
Ibi tó dẹ̀ dá náà lọ́lọ́run máa jẹ́.
Àmín, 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 ẹ ṣé gan-an.
Ṣé wà okay?
Mo wà okay, sir.
Ẹ pẹ̀lẹ́, ṣé ẹ máa ń ṣe mo lè jókòó tì?
It's a free world.
It's alright. Mo rí pé ẹ dá jókòó síbí báyìí, èmi dá jókòó síbẹ̀, bóyá ká súnmọ́ra wa.
Báyìí ṣe gbà nìyẹn.
Àfọlábí lorúkọ mi.
Fúnkẹ́ lorúkọ tèmi.
Nice to meet you.
Thank you, sir.
Èmi ni Ọlọ́run yọ̀ǹda bíbá ẹ̀ fún.
Wow. Nice.
Tí ẹ bá mind, ó máa wù mí ká mọ́ra jù báyìí lọ.
Kò sí problem.
Thank you.
Ní bí nǹkan tí Fọlábí ṣe dùn mí ni mo ṣe fẹ́ revenge àbí ni mo ṣe fẹ́ act. Nǹkan tèmi bá ṣe làwọn èèyàn máa rí náà. And different people tó ń mọ nǹkan tó ṣẹlẹ̀, wọ́n máa ní ẹ ṣèbọn ti date rí, ṣèbí kinní kan ni, ṣé wàá ń gbé lọ sí police. Àwọn èèyàn kò bẹ̀rẹ̀ sí máa sọ̀sọ́kúsọ. Mo kàn pé, okay, do I really want that noise? Mo kàn ra ṣe wà very calm, but bí mo ṣe ń rò báyìí, ó ń dùn mí gan, and every time tí máa ń rò ló máa ń dùn mí, because nǹkan tó ṣe yẹn, mo kàn feel pé ó kàn mọ̀ọ́mọ̀ fẹ́ ṣèkà fún mi ní pé màá ṣe, màá ṣe náà dẹ̀ nìyẹn, kò dẹ̀ sí nǹkan kan tó máa jáde ibẹ̀.
Bukky, ìwọ ni màá bẹ̀ kó má bínú, because bí mo ṣe ń gbọ́ yìí, ó ṣì ń surprise mi o pé Àfọlábí lè wúrú wa dọ̀tí bẹ́ẹ̀ yẹn. Wọ́n ní ipa ọ̀rajà ipa ọ̀tá. Bí obìnrin ṣe pọ̀ káàkiri nígboro yẹn, ṣé ó yẹ kí irú Fọlábí yẹn tún máa wúrú wa tó dọ̀tí bẹ́ẹ̀ yẹn ni?
Exactly. Problem tí mo ní gangan nìyẹn. Why? As in, why? Kí why? Ó kò mọ̀ọ́mọ̀ ni, ó kò mọ̀ọ́mọ̀ fẹ́ ṣèkà fún mi ni, ó kò mọ̀ọ́mọ̀. Does he own me? As in, right wo ló ní over me tó fi máa feel pé òun máa ṣe náà nìyẹn, kò dẹ̀ sí nǹkan kan tó máa jáde?
Abukia, má bínú. Ṣé orí wá Fèmí ní time díẹ̀, jẹ́ kó wá bí ṣe máa lọ rí. So màá béèrè lọ́wọ́ ẹ̀ nǹkan tó rí lọ́bẹ̀ tó fi wá ràn ọwọ́, á lè ṣàlàyé fún mi. Torí Ọlọ́run jọ Bukky, kò jẹ́ kí irú òun yẹn kó tó máa wúrò abẹ́yẹn láwùjọ náà. Ṣùgbọ́n fún mi time díẹ̀ láti lọ
Hello.
Ah, Ọ̀túnba.
sọ̀rọ̀.
Oh, how are you, darling? How are you?
I'm fine.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ra sàn.
Ọ̀túnba, ẹ máa wọlé bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀.
Okay.
Yeah. Ìjókòó.
Ẹ ra sàn.
How are you, gentleman?
Fine, sir.
Ẹ pẹ̀lẹ́.
Ọ̀túnba, I meet Mr. Bọ́lájí, ọ̀rẹ́ mi ni wọ́n. Mr. Bọ́lájí, this is Ọ̀túnba.
Okay, sir.
How are you?
Ẹ ra fine, sir. Fine, sir.
Ṣàlàfíà ni.
Ah, àwọn ní èjìká mi, ẹni bí ọkàn mi, ìfẹ́ mi, ìdùnnú mi.
Okay. Oh.
Àwọn náà jẹ́ kí n bínú o, torí pé ìdùnnú tó ń fi sáyé mi, ó tó kí n ti gbogbo negativity dànù.
Ó dà bẹ́ẹ̀.
Ọlọ́run ọba ni. Ṣàlàfíà ni.
We thank God, sir.
Ṣẹ̀ṣẹ̀ wà òkè.
Ọpẹ́ ní fọlọ́, sir.
Wẹ́ ọ̀rẹ́ ní àníírí náà kànga o.
Bukky, jẹ́ kí èmi tètè máa lọ.
Ẹ ti lọ.
So màá fún ẹ ní reply lórí ibi tí mo fẹ́ lọ yẹn.
No, ṣé kì í ṣe mi tí mo dé ni mo ń lọ?
Ah, no, sir.
No, a ti sọ̀rọ̀ tán gan tẹ́lẹ̀ náà.
No, sir. Mo ti ń lọ kẹ́ tó wọlé náà. Yes, sir.
Okay, good.
All right, Bukky.
Okay, all right. Má bínú mi nílé sí.
Ah, no, no problem, no problem, no problem. We understand.
Mi nílé sí torí mi nílé fà wọ́n lẹ̀ sí.
All right, all right. Okay, sir.
All right.
All right o.
Okay, Mama, expect call me.
All right, no problem.
Ọ̀túnba, ẹ pẹ̀lẹ́.
My dear, ṣe dáadáa ni.
Báwo ni? Àdúpẹ́.
Ṣẹ̀ṣẹ̀ wà òkè.
Mo wà okay, jẹ́ kí n gẹ̀ẹ́tì lómi tó tutù dáadáa.
Ah, well, eré nǹkan.
Ó wà nílé on study.
Oh, good. Ẹ má disturb ẹ. Ẹ ń sáìtì yẹn lèmi náà ti ń bọ̀.
Ẹ ti lọ ni.
Mo ti lọ. In fact, àti yanjú ẹ̀, mo ti sanwó ilẹ̀ yẹn.
Ah, Ọ̀túnba.
Mo ti sanwó ẹ̀.
Ṣé bẹ́ẹ̀ sọ pé next month ni?
Ẹ ńgbà táyé rẹ ti wá yọ fún mi lẹ́yìn nǹkan. Mo ní láti, as a matter of fact, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní máa kọ́ láti next week lọ.
Ọ̀túnba.
Ẹ ò ní láti tètè kó síbẹ̀.
Ọ̀túnba.
It's for you.
Ọmọ ìfẹ́ dúpẹ́ lọ́wọ́ yín.
Òpẹ́ ọpẹ́ bíi báwo. Ẹ whatever tí bá ń ṣe fún ẹ, ara mi ni mò ń ṣe fún.
You understand? Oh, my darling. That's my darling. And of course, o tí mọ̀ táwọn ọmọ ọkọ ẹ̀ tó ń plan nílé díẹ̀ o. Yes, wọ́n plan something very big ní abroad tán wà yẹn.
Hey, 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 hey.
Wọ́n plan ẹ̀ fún ẹ. Mo jí sọ fún ẹ ní o má ní wọ́n sọ o.
Ọ̀túnba, Ọ̀túnba, ìtọ́jú tẹ̀ ń fún mi ti pọ̀ jù.
Ṣé o gbọ́ nǹkan kan lẹ́nu mi? My darling, I just have to.
What have I done to deserve this?
You really deserve it.
Thank you. Ẹ jẹ́ kí n lọ sí oúnjẹ fún yín.
All right, my darling. Okay.
Ṣé iyán àtẹ? Fọlábí. Hello?
But kò make sense now. Ah, for the fact pé èmi àti ò ní nǹkan kan papọ̀ mọ́, ẹ kò fún àbúrò ẹ ní guts as in láti pàdé ìyàwó mi. Kó wá embarrass ẹ àtọmọ́ mi. Irú guts wo lòun fún ẹ ní? That doesn't make sense.
Fọlábí, shush it. Shut that thing you call a mouth. Fọlábí, you stupid boy. And ó tún wá gbóyà, ó gbójú ó gbóyà. Kí ló fún ẹ ní ìgbóyà yẹn náà? Àfọlábí, wọ́n lè pè mí. Àti ó lè pè mí. Ó tún wá ń question èmi. You must be really stupid. See, let this be the last time tó máa ever pè mí láti máa bá mi sọ any kind of èmi àti ẹ kò sí nǹkan kan tó pa wá pọ̀ mọ́. Do not ever call my number again. Oh, so ó feel pé mi lẹ́bí mi níran because I kept quiet, mi ṣe anything pẹ̀lú nǹkan tó ṣe, o ti feel pé as in mi ti ẹ̀ léyàn kankan, mi léyàn, so bí o ṣe. Fọlábí, you know what? Mi ò ní jẹ́ kó bà mood mi jẹ́. You're not even worth all this trouble. Kí ni mò ń pariwo tí mò ń dààmú ara mi fún? Lórí ìwọ riffraff, ìwọ rapist, ìwọ stupid thing, ìwọ non-entity. This will be the last time tí màmá bẹ́ẹ̀ sọ̀rọ̀ lórí phone. Bye.
Ṣọ́ra yẹ́ o yẹ́ o.
Hello?
Ṣọ́ra ṣọ́ra o. Ojú la rí ọ̀rẹ́ òde nu o.
What?
Ọ̀rọ̀ ìfẹ́ ó máa gbà ká fúnra. Tọ́rọ́jú lálá kan fi ń ṣọ́rí o. Ìfẹ́ tẹ́díyẹ ní ságbádò tí kò
Ọ̀túnba,
Bó ṣe rí, bó
fi jẹ ní o.
Ọ̀túnba, Ọ̀túnba.
ó yẹ style yẹn o.
Èmi ni sá. Ọ̀túnba.
How are you?
Fine sir, ẹ kú jókòó sir.
Ṣàlàfíà ni.
Àǹtí Búkì, ṣé wọ́n pa?
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Àǹtí Búkì, Àǹtí Búkì. Ojú Búkì fresh.
Ọlá Ọlọ́run náà ni.
Ah, pẹ̀lú ọlá Ọ̀túnba, mo rọ́wọ́ tọ́jú lára yín. Èyí wù mí o. Mi lè lọ bá.
Wo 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 kí ló bá wà ó jàre, má disturb wa ó jàre.
Ẹ má bínú sá, ẹ jọ̀ọ́, mo fẹ́ charge fóònù mi ní sọ́kẹ̀tì yàrá tiwa ti bàjẹ́.
Ok. Ẹ wo bí kan bẹ̀ yẹn lọ charge ẹ. Ẹ má disturb wa nítorí à ń sọ̀rọ̀ tó important lọ́wọ́.
Ẹ kú jókòó.
Ẹ ṣé.
Bó ṣe máa ń ṣe ń tiẹ̀ nìyẹn o. Very, very humble.
Yeah, she's very friendly. Èmi náà rí bẹ́ẹ̀.
Ó wà friendly, ó humble, everything ló ní. Òun nìyẹn fún ẹ. Bóun ṣe kò tiẹ̀ ń ronú, kò ń ṣe kan.
Ẹ ṣe sọ, Àǹtí Búkì, ó dàbọ̀, ẹ ǹlẹ́.
All right, okay. But honestly speaking, lest I forget, bricklayer yín call me o. Ó sọ pé kí n sọ fún yín pé by Monday òun máa bẹ̀rẹ̀ iṣẹ́ site.
Ó jẹ̀bi tí ò bẹ̀rẹ̀ iṣẹ́. Mama mind ẹ̀, ṣe bí mi ni mo pè, èmi ni mo yarí fún pé tí ò bá lọ bẹ̀rẹ̀ iṣẹ́ Monday kó dẹ̀ make sure pé ó parí ẹ̀, mo níṣẹ́ máa bọ́ lọ́wọ́ ẹ̀.
So ó lo brain fún mi ni.
Ọgbọ́n ló lò fún ẹ.
Tó fẹ́ kémi lè sọ fún yín tẹ́ bá ti ń bínú kémi máa pacify yín.
Tó fẹ́ ṣe gbọ̀ngàn ni.
Ó ti mọ̀ pé mi mo ní kí yín lọ́wọ́. Ah.
Yes.
Ọ̀túnba, ẹ ṣé gan-an ni, thank you so much. Ẹ ti jẹ́ kí gbogbo èèyàn mọ bí mo ṣe wà important sí yín. And ọlá bẹ́ẹ̀ náà ni gbogbo wọn ṣe ń gbé mi gẹ̀gẹ̀gẹ̀. Yeah, bó ṣe ń treat mi, bọ́n ìwà friendly sí mi, kò séyàn tó tiẹ̀ fẹ́ kí n bínú rárá because wọ́n ti mọ̀ pé tí n bá ti bínú, àwọn máa rí ìbínú yín. Gbogbo wọn kàn ń kẹ́ mi bí ẹyin ni. Ọ̀túnba, ẹ ṣé gan.
O deserve it. So wọ́n láti máa kẹ́ ẹ náà ni. Nítorí pé àyè tí mo fi ẹ́ sí nìyẹn. Don't worry.
Thank you.
Èèyàn ni wọ́n náà. Ìwọ tí ẹ̀ ló wá rán mi létí. Àwọn ọmọ mi ní Tó bá ti débi kí n pe àwọn fẹ́ báyìí sọ̀rọ̀.
Hey. But Ọ̀túnba, ṣé ẹ fi òpó ti máa wà too early? Time tọ̀dọ̀ wọn lọ́hùn.
No, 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 no. Though ìdájí náà máa wà, but ó mọ̀ pé nílùú òyìnbó wọ́n ń bẹ̀ wọ́n ò nájú oorun. Ẹni tó ṣẹ̀ máa fẹ́ máa lọ bí iṣẹ́ á máa lọ, ẹni tó ṣẹ̀ ń dé á máa dé. Èmi ló lọ́run tí wọ́n ń sùn. Hello, Dọlápọ̀. Ṣàlàáfíà ni. Báwo ni gbogbo iṣẹ́ àtàwọn tó kù ẹ̀ ń kọ́? Iṣẹ́ wà dáadáa. Búkì tí wà bí ìyàwó dáàdì yín tí ẹni ẹ fẹ́ bá sọ̀rọ̀. Mi ò wá mọ̀ bóyá táìmù wà fún yín náà àtàwọn tó kù ẹ̀. Ó àyè wà, ọyọ ọyọ. Ó lọ. Sọ fún mi.
Hello, aunty. Aunty Dọlápọ̀, ẹ káàsán ma. Oh, àárọ̀ lè wà.
Àárọ̀ náà wà.
Ẹ káàárọ̀. Ẹ ṣé gan. A dúpẹ́. Olúwa ló ń tọ́jú wa. Ah, Ọ̀túnba ń tọ́jú mi o. Bẹ́ẹ̀ ni wọ́n ń tọ́jú mi gan. Okay. Size 10 ni mò ń wọ̀.
Ó ti béèrè lọ́wọ́ mi, mo ní tó bá dé, kán béèrè lọ́wọ́ ẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Mo máa ń wọ̀ yẹn náà, mo máa ń wọ̀. Size 40 ni bàtà mi.
Ẹ wá o, ẹ wá o. Ẹ má ra gbogbo nǹkan wálé fún ìyàwó dáàdì yín o. Ẹ rántí dáàdì o. Ṣó ń gbọ́? Kẹra tèmi náà o.
Ẹ wò, ẹ jọ̀ọ́, ẹ ṣáà pín dọ́gbadọ́gba. Tẹ́ bá ṣe ń rà fún mi, ẹ máa rà fọ́túnba náà.
Aha, that's good.
Okay, ẹ ṣé gan. Àmì Ọlọ́run aṣọ àjùgbà yẹn lọ. Ah yes, èmi náà ṣì máa wá kí yín lọ́hùn. Bẹ́ẹ̀ni, all right.
Bóyá ló mọ tán plan.
Okay.
Oh.
Okay. I funny gan. All right. Okay. Màá text number tèmi gangan fún yín. Màá text ẹ̀ sí yín.
Màá tiẹ̀ fún.
Okay, Ọ̀túnba ti sọ pé àwọn máa send ẹ̀. All right. Ẹ ṣé. Yeah, bye. Bye.
Ó ti pọ̀. Oh, ah, no, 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 no.
Tí wọ́n bá rí bí wọ́n ṣe ń dùn bóyá ń bá mi sọ̀rọ̀.
Àní bí ìgbà kan ti rí ẹgbẹ́ tí jọ ń sọ̀rọ̀ ló máa ń dá wọn mọ̀.
Ó tí wọ́n love mi gan-an.
Real, for real, for real. A gbọ́dọ̀ dúpẹ́ lọ́wọ́ ara wa ni, but ìwọ ṣáà máa disappoint.
Kémi má disappoint yín. Ọ̀túnba, how possible báwo mo ṣe máa disappoint yín? Ọ̀túnba, ẹ̀ mú bẹ́ ṣe tó lọ́wọ́ mi.
Mi ò mọ̀ o.
Ọ̀túnba, ẹ ti di Ọlọ́run mi kékeré.
No, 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 kò tó yẹn like that.
Thank you so much.
Fúnkẹ́.
Sir.
Báwo ni?
Fine, sir. Daddy.
Fúnkẹ́.
Sir.
Fúnkẹ́ bákúrú mọ́. Ah! Ó ní o fẹ́ rí mi. Èmi tó fẹ́ rí kọ́ mo jókòó yìí ni. Ṣé o lè sọ ohun tó fẹ́ sọ ni?
Ẹ má bínú sir, mo need help yín ni sir.
Ẹ mọ̀ tí mọ̀ pé ibi tó ń bá bọ̀ ní ọ̀rọ̀ tó bá ṣẹ̀ lódò bí ò bá ṣakàn á ṣe já. Ìrànlọ́wọ́ lẹ tún bá wà o.
Ah, Daddy, eléyìí yàtọ̀ sí ti tẹ́lẹ̀ o. Ah, eléyìí yàtọ̀ tí ó bá ń ṣe wípé mo ti lọ everywhere, mi ò mọ bí mo ṣe lè rí nǹkan náà ni. Mo dẹ̀ mọ̀ pé wà nílé ẹ̀yin lẹ lè ṣe fún mi. Nǹkan tí mo ṣe wá síbí báyìí nìyẹn.
Ó dà, mò ń gbọ́.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mò ń dáná lọ́wọ́ nulẹ̀ bí gas ṣe tán nìyẹn. Kò wá sí cash kankan lọ́wọ́ mi. Mo dẹ̀ ti lọ sí ibi àwọn tó máa ń ṣe POS nísàlẹ̀ ọ̀dọ̀ wa. Wọn ò ní network. Wọ́n á ní kí n wá sílé, wọ́n á rí pé ẹ wà ń bí báyìí. Wọ́n á ní kí n wá bá yín bóyá ẹ máa rí cash kí n fún mi kí n lọ fill gas. Mi ì lè fẹ́ kọ́kọ́ mi dé kó má tún gbóúnjẹ ńlé, kó má tún di pa tún máa máa pariwo nulẹ̀. Ẹ̀yin lẹ́dẹ̀ máa ń bá wa parí ìjà all the time.
Fúnkẹ́.
Sá.
Ní kúkúrú, ó fẹ́ ra gas.
Bẹ́ẹ̀ ni sá.
Ó dẹ̀ dá ẹ lójú pé gáàsì ló fẹ́ fowó rà?
Gáàsì ni, gáàsì ni. Bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ tẹ́ ẹ̀ ṣe nǹkan kan yìí, ẹ lè tẹ̀lé mi, kẹ́ ẹ tẹ̀lé mi lọ síta kájọ lọ ra gáàsì náà. Gáàsì ni.
Kí n tẹ̀lé ẹ lọ ra gáàsì?
Lóòótọ́ ni, kẹ́ lè rí fúnra yín kí ó lè aṣọ yín pé gáàsì mo fẹ́ rà.
Tí wọ́n bá ní kí ló dé, kí ni mò ń tọpinpin, àbí?
Irọ́ o, irọ́ o, fún assurance ni, kò sí nǹkan kan.
Ṣówó tí o fẹ́ fi ra gáàsì ló wá wá ń sìn?
Bẹ́ẹ̀ ni sà.
Anyway, èló lówó gáàsì?
Gáàsì ní ìsìn tó ti ń fi lè bí ₦9,000 ni sà.
9,000?
Bẹ́ẹ̀ ni sà.
Ah, wá. Jẹ́ kí n wo àpò mi o. Ọlọ́run jẹ́ kó ká ní o. Ọlọ́run bẹ́ẹ̀ ṣe. Gbà.
Ẹ ṣe gbogbo.
Ẹ ṣá lọ, ẹ lọ ra gáàsì yín, àwo tẹ̀lé yín lọ.
Ah, máa lọ ra ẹ kú gbogbo ìgbà mi. Ṣé rówó yìí gbogbo bí kíbi tẹ́ bá ti mú báyìí. Ẹ wò, ah, mi ti máa ń bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà.
Ó ti tó, ti tó, ti tó, ti tó, ó ti tó, má ṣe pé. Máa lọ, má jẹ́ kọ́bẹ̀ tó gbé ní iná, má jòjò náà.
Kò tiẹ̀ sí gáàsì ń bẹ̀.
Ok.
Ẹ ṣe sà.
All right.
Ẹ ṣé o, ah, mo dúpẹ́ o. Ah, daddy, mo tiẹ̀ gbàgbé. Ṣé ń gbúrò àǹtí Búkì?
Ah, Ọlọ́run gbúrò ẹ̀.
Ah, èèyàn dáadáa làǹtí yẹn pẹ̀lú sá. Èèyàn dáadáa ni wọ́n ṣe rí àǹtí Búkì. Daddy, ah, ó ṣe wà yẹn. Èèyàn dáadáa làǹtí Búkì o.
Ẹ̀hẹ́n.
Oníwà tútù ni wọ́n pẹ̀lú. Ṣe rí àǹtí yẹn, ah, ẹ má tì wọ́n dànù o. Ah, ẹ má tì wọ́n lọ rárá rárá. Ẹ ṣàmọ̀ pé àwọn obìnrin kò sí ká má ṣìṣe obìnrin. A máa wá wá ṣáá ni. Bẹ́ẹ̀ ni o, ẹ̀yin kẹsàn-án ní sùúrù.
Ó dà, kò burú. Fúnkẹ́.
Sá.
Oníwàásí àgbáyé. So ó mọ̀ pé ẹ̀yin obìnrin ò lè ṣe kẹ́ máa wọ obìnrin. Ó wá ní kèmí máa ṣe sùúrù. Kí ló dé tí wò ń ṣe sùúrù fọ́kọ ẹ̀ tó jẹ́ pé ìjà ẹ̀ní ẹjọ́ ọ̀la ìjà ọ̀tún la ariwo ni?
Nǹkan tó ṣe ni pé ìwà tí ń yàtọ̀ sí ti ọkọ. Torí mo máa ń rí bẹ́ẹ̀ ṣe máa ń ṣe sí àǹtí Búkì.
Ọ̀dà, ìwọ náà ṣe sùúrù. Ihun tí ò tó ó ń bọ̀ wá ṣẹ́kù.
À ń ṣe.
Ṣé ẹ gbọ́?
À ń ṣe.
Ọlọ́run á wà pẹ̀lú wa.
Àmì.
Ó dàbọ̀, ó dàbọ̀. Lọ máa ṣe oúnjẹ tó ń jẹ.
Ẹ bá ń jíṣẹ́ fún wọn pé mo máa ń béèrè wọn o.
Wọ́n á gbọ́. Wọ́n á gbọ́ wọn.
Ẹ bá ń sọ fún wọn. Ẹ ṣé sà, mo dúpẹ́ o.
Ok o. Ok o.
No, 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 no. Ẹ̀fọ́ yẹn làwọn àkọ́kọ́ ṣe ẹ̀gúsí yẹn sọ́tọ̀. Má fi nǹkan kan sí mọ́ o. Gbogbo nǹkan tí mo fẹ́ fi sí mo ti fi sí o. Má fọwọ́ tó oúnjẹ tí mò ń sè fọ́kọ mi o. Ọ̀túnba, ẹ rà. Oúnjẹ yẹn máa tó ṣe tán sí.
Èmi tí mo ti ń gbọ́ pé ẹ̀fọ́ ni ọkọ ń sè máa ń ṣe wédú. Ó wà òkè, ó wà òkè, ó wà. No problem.
Ààrẹ, mo ti bá yín yí mọ bẹ́ẹ̀. Ṣé ẹ tiẹ̀ ti máa gbọ́ gbogbo aroma?
Èmi náà, èmi gan ti ń gbóòórùn everything.
Alright.
Ó taste dáadáa.
Ẹ ṣe ẹ kúfẹ̀ẹ́ o, tẹ̀tẹ̀ bá mi feel at home nílé wa kólóbó báyìí.
Ilé gbogbo wa, ilé mi ni mo wà.
Ẹ̀hẹ̀n, Alpha, àwọn ọ̀yẹ́ ọkọ mi kọ́, ìgbà wo ni wọ́n ń bọ̀?
Oh, nǹkan mi ti ṣẹlẹ̀ o. Oh, àwọn ọmọ ọkọ ẹ̀ wọ́n ti change gbogbo plans wa lórí wedding pátápátá.
Ẹ́ wọ́n ire ire ah, wo tètè má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀.
Gbogbo ẹ̀. Irọ́.
Ah, má bọ̀ sẹ́ẹ̀, wo Ọ̀túnba wọn ti change date gbogbo plans wedding o.
Àmì ò náà change the date o.
Ẹ wọ́n ti change ṣòṣògbọ́n nǹkan tí dájẹ́ ń sọ. Ah, ó tiẹ̀ ti dà.
Farabalẹ̀, farabalẹ̀.
Wedding, wedding, wedding tí wọ́n ti lọ tó ti lọ ń pariwo kiri tó ti sọ wọ́n ti.
Ah, wọn ò fẹ́ ká ṣe wedding mọ́.
Ah, ah, ṣe wedding mọ̀ bíi ti báwo?
Nítorí níjẹta mo sọ fún wọn wípé mo ń process international passport wa ti rí. Kí ni wọ́n gbọ́ yẹn sí? Wọ́n bá ní wẹ́ registry nìkan làwọn kàn fẹ́ ká lọ níbí. Pé but a fẹ́ ṣe wedding, every other thing, pé ká máa bọ̀ wá ṣe láfíríkà. Tí wọ́n sọ fún mi nìyẹn.
Ìyẹn
Àtẹ̀mí àti wọ́ àti rí wọn everything àwọn làwọn máa sponsor yìí.
Ṣé tí nǹkan tí mo sọ?
Ah, orí ìyá mi, orí bàbá mi lọ́rùn òsùn.
Yes. Ẹ mo tiẹ̀ fẹ́ bí ẹ náà. Ìjọ wo náà ni kò wá ní passport office láti wá?
Ọlá ni ọlá, ọlá.
Ọ̀la náà ni àgọ́ tó rán ní kí n jẹ́ káwọn gbọ́ ìdílé lè tẹ́ bá ti gba international passport.
Okay.
Wọ́n ti bẹ̀rẹ̀ processing.
Wọ́n má lọ máa bẹ̀rẹ̀ sí máa torí gbogbo status ẹni sí abẹ́ máa sọ Amẹ́ríkà ẹ̀ kan kìnìkan kìnìkan lókè lókè lọ. Máa ń o.
Tẹ́mi omi tẹ̀lé wé.
Tábà ti dọ̀hùn, o lè wá máa pèrò. Má sọ fẹ́ anybody o.
Ẹ kò ní sọ òun náà ti sọ fún
Ah, ara ẹ̀ ò balẹ̀ mú mọ́.
ẹ.
Ah.
Ṣé tí nǹkan tí mo sọ sí?
Kí ló ń sọ?
Daddy, mo ti sọ fún wọn pé ẹ̀yin gangan ni the right man fún wọn. Wọn ò fẹ́ gbà mí gbọ́. Ṣé mo tẹ̀rù bí àwọn lè dá Amẹ́ríkà láyé bẹ́ẹ̀ pé mo fẹ́ padà dé bẹ́ẹ̀ báyìí?
Ọ̀tọ̀ ni.
Daddy, ẹ ṣe kan sá.
Ọlọ́run ló ṣe.
Agbára Ọlọ́run, ẹ wò Ọlọ́run àṣẹ iṣẹ́ náà.
Dìde ńlẹ̀, dìde ńlẹ̀, dìde ńlẹ̀, dìde ńlẹ̀.
Nǹkan tó yẹ kó máa sọ ni pé àjọ máa lora wa gbó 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 gbó.
Kò dìgbà tí bá fẹnu sọ yẹn, sísá mi yẹn ti ṣú ọ, ó ṣú ọ, daddy.
Ìyẹn ti ṣọ́ọ̀jù lọ́la Ọlọ́run.
But honestly, Ọ̀túnba, kì í má parọ́ fún ọmọ ẹ̀, àfi bíi pé àjẹ́ ni. Tótótótótótó kó tó di pé gbogbo ìgbà yẹn tẹ̀ ṣe máa ń disturb mi yẹn, kò jẹ́ kí n rí mú mi àárọ̀ báyìí Ọ̀túnba alẹ́. In fact, mo máa ń sọ pé ṣé ó níbì kan tẹ́ ẹ ti pàdé ni àbí ó ní nǹkan kan tọ́túnba gbé fún ẹ? Ọ̀túnba sùn.
Ó ń láti jẹ́ pé àwọn òbí yín wọ́n jẹ́ èèyàn rẹ̀, wọ́n ti ṣiṣẹ́ rẹ̀ tó ṣẹlẹ̀ ní. Ẹ lọ wo oúnjẹ, ẹ lọ wo oúnjẹ, ẹ lọ wo oúnjẹ o, ẹ má jẹ jóná o, kó má jóná o.
Ẹ ó yà kọ́ mi o.
Ẹ pẹ̀lẹ́ o, ìyàwó Ọ̀túnba. Búkì, ìwọ fi èmi lẹ̀ fún Ọ̀túnba. O tún wá ń lé fùrù kọ̀kọ́, ò ń lé fùrù kọ̀kọ́. Sẹ́mi. Màá jẹ́ kó mọ̀ wípé ẹni tó bá ní kí la máa ṣe, òun la máa ń ṣe hàn. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ọ̀dọ̀ Ọ̀túnba tó ń lọ tó ti ń pọ́n rẹ lé yẹn, máa bá ẹ jẹ́ ń bẹ̀, máa sọ ẹ́ di yẹpẹrẹ. And I mean it. Try me. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Àfi tí kò bá kí ń ṣe èmi ló kù. Sórí wedding tó fẹ́ ṣe yẹn. Ẹ jẹ́ kí n máa wò ó. Bóyá ó máa ṣe é ṣe, aṣojú èmi àti ẹ̀. Yeah. Idiot. Ọ̀túnba. Hello, Ọ̀túnba. Ẹ rọra sir. Yes, sir. Mo kàn fẹ́ fún yín ní information nípa ẹni tẹ́yin ń pọ́n gẹ̀gẹ̀ tẹ́ ẹ fẹ́ fi ṣèyàwó. Mo fẹ́ kẹ́ mọ̀ pé apẹ̀rẹ̀ àjàṣẹ́ ni. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Kò ní dá kí n wò yín kẹ́ máa kówó lé nonsense bẹ́ẹ̀ yẹn. I am very sure of what I'm saying. Tẹ́ bá ń doubt me, ó láwọn pictures kan tó ń go around, màá send ẹ̀ sí yín. Ẹ fi mọ̀ pé kò ń ṣe irú yín ló yẹ kẹ́ fẹ́ aṣẹ́wó àṣànà yẹn. I'll send you those pictures now. Yes, sir.
Ṣọ́ra, yé o yé o. Ṣọ́ra, ṣọ́ra o. Ojú la rí ọ̀rẹ́ òde nu o. Ọ̀rọ̀ ìfẹ́ ó máa gbà ká fúnra. Torójú lálá kan fi ń ṣọ́rí o. Ìfẹ́ tẹ́díyẹ ní sàgbàdo bí kò fi jẹ ni o.
Kí ló tún kù tó ń fẹ́? A ní ó sọ fún mi torí èmi ò mọ tó tún kù tó ń fẹ́.
Ọ̀túnba, nǹkan tẹ́ ẹ̀ sọ yé mi.
Kò ṣe ní yí ẹ. Ṣé ká gbà pé bẹ́ẹ̀ lobìnrin ò ní tẹ́lọ́rùn tó tọ́ ni? Àbí o kàn ń deceive me? I wonder abájọ suddenly o kàn déédéé gbà fún mi ṣá. Òní o ti yá, o ti ṣe tán. Ibẹ̀ ló ti yẹ kí n fura sí ẹ wípé àṣé àlùwàlá ológbò àti kẹ́rànjẹ́ ni.
Ọ̀túnba, ẹ tí ẹ ní sùúrù náà, gbogbo nǹkan tẹ́ ẹ̀ sọ yé mi, kò yé mi.
Kí ni òye ẹ?
Ọ̀túnba, mi ì rí bí tẹ́ ti bínú rí báyìí. Ẹ tí ẹ jẹ́ kí èmi àti yín jókòó bóyá ká dẹ̀ wọnú ilé lọ.
Ìjókòó. Kémi àti ẹ tó jókòó. So kò tí yẹ.
Mi mọ nǹkan tí mo ṣe, Ọ̀túnba.
Ok, wàá mọ̀. Ṣé bó mọ ẹnjìnìá Afọlábí? Àbó mọ̀?
Ẹnjìnìà Fọlábí. Ẹnjìnìà tó bá ṣe ń sáìtì wa.
O tún ń pretend fún mi. O tún ń díbọ́n fún mi. O tún ń díbọ́n níbi tó dé yìí. Tó yẹ kó surrender. Àwọn onílù wọn ní kàkà kó dọ̀bálẹ̀ kó ní mòtú bá kàtìkàtì ló ń wí. O tún bẹ̀rẹ̀ kọ́tọ̀kọ́tọ̀.
Mo ń try láti rántí.
Ò ń try láti mọ rántí Àfọlábí. Àfọlábí olólùfẹ́ ẹ ò mọ̀. Èyí tó wá ń ṣe yìí ló máa bí mi nínú jù o. O mọ Àfọlábí àbó mọ̀?
Túbọ̀ mo ń try láti bóyá yóò.
Ah, ok. Màá help ẹ láti tètè mọ̀. Màá ràn ẹ́ lọ́wọ́.
Ọ̀túnba, kí ló Ọ̀túnba, ẹ jẹ́ ká jókòó náà.
Òun rè gbà. Ó yá, máa wo love film. Máa wo sex film. Máa wo romantic film. Tí wo àti ẹnjìnìá Afọlábí. Àbẹ́yìn kọ́ lẹ́jọ́ ń gbẹ́nu síra yín, lẹ́jọ́ ń kìsà ara yín. Ìwọ kọ́ ló wà pẹ̀lú ẹ̀yìn.
Yeah!
Ẹ rí kẹ̀kẹ́. Èmi ò nídìí gbogbo ìkúnlẹ̀. Ṣé bọ́n sọ fún mi pọ̀ mọ́? Tàlẹ́jọ́ ń kiss, tàlẹ́jọ́ wà ń wòwe.
I can explain.
Mi gbọ́. Explain what? I don't need your explanation. Sórí ìrànlọ́wọ́ kan ẹyọ kan ṣoṣo ló kàn lè ṣe fún mi. Jẹ́ kí èní jẹ́ the last time. I repeat, kó jẹ́ last time fún ẹ tó fi máa dé inú ọgbà yìí. Otherwise, wàá rí wàá kàn yọnu. Wàá kàn yọnu. Ìwọ ń sọ fún mi pé wo mọ, o mọ engineer, o mọ ẹnìkan. Oh, màá tún send another voice note sí ẹ tó send sí mi.
Bọ́bá ń tàn ẹ́ má tanra rẹ o.
Màá tiẹ̀ jẹ́ ó gbọ́ ni.
Fọlábí náà ló ṣèdè sí yín.
Of course.
Ènìyàn ò tanra rẹ̀ bí ìyá àbèjì o.
Fọlábí olólùfẹ́ ni. O ò dẹ̀ tí ì rí nkẹ̀kẹ́.
Wọ́n ní Táyé ń kọ́, ó ló ń bẹ nílùú òyìnbó o.
Ó ti jẹ́ kí n mọ̀ pé òun máa gbé sórí social media. Gbogbo ayé á wá rí wòwò ẹ̀. Á ríranù aṣẹ́wó aṣẹ́wó tó ń ṣe kiri.
Láláì mọ̀ wípé o Táyé ti kú o.
Wọ́n á rí gbogbo ẹ̀. Ó yá, tó gbọ́ voice note.
Ẹni kọ ebè igba tó pòun kọ igba.
Ẹnjìnìà, nǹkan tó mú ara lé lẹ́nu àná sí mi, Ọlọ́run ló mọ ibi tó ìyá rẹ̀ máa kù sí báyìí.
Tell me something.
Ah, ṣe ní ṣe ló wá bí Ọ̀túnba. Ọ̀túnba bá lè tèfètèfè ló bá sáré lọ, ló bá sá lọ. Bó ṣe ń ṣe gbogbo ẹ̀, ṣe lèmi lọ síbi kan, mo bá gọ síbẹ̀. Mo bá wo gbogbo dírámà wọn, mo bá wo gbogbo ẹ̀ pé kí n nẹ kí n nẹ. Gbà tó lọ tán báyìí, ló bá wò pé ah, alákọ̀ọ́rí ẹ̀ ó rí ibi tó tutù ó fẹ́ bá sí níbo. Ẹ wo ẹnjìníà, ìgbàkigbà tó bá wá sílé wa, ẹ máa bá yín rẹ́kọ̀ọ́ gbogbo nǹkan tó bá sọ.
Chop nothing. Wàá ṣeré. Idiot ní gẹ̀yìn.
Gbogbo ẹni máa sọ.
Èmi gan rẹ̀kẹ́ mo fẹ́ wò ó bóyá máa ṣe wedding yẹn lójú ayé mi.
Níbo?
Ẹranko ọmọ yẹn pẹ̀lú gbogbo nǹkan tí mo ṣe fún, I'm telling you, mi ò believe bó lè ṣe nǹkan tó ṣe yẹn.
Ó lé ní ọlọ́kànjúwà.
Ah,
Oh! Fúnkẹ́. Ah! Àṣé ìwọ lè kó ẹ̀dá tó ń dá gbogbo ẹ̀ lẹ̀. Imú mà ní ká tí ò jà gbóhùn àṣebí o. Fọlábí, o ti accomplish èmi, right? Inú ẹ ti dùn. Fọlábí, pẹ̀lú gbogbo nǹkan tó ṣe fún mi, mi ò bá ẹ jà. Mo fi ẹ́ sílẹ̀. Ó tún wá stop síbẹ̀. Ó wò pé o fẹ́ bá mi kanlẹ̀ tán. Ó dẹ̀ wá wò pé o máa ṣe bẹ́ẹ̀. Ìwọ dẹ̀ máa gbé lé ayé. Fọlábí, oníṣẹ́ ti jẹ́. So ìwọ rò pé yíyan kan máa ṣe gbogbo nǹkan tó ṣe yẹn. Ó dẹ̀ máa mú jẹ́gbé. Fọlábí, wàá regret gbogbo nǹkan tó ṣe. It's a promise. I'm coming.
I'm waiting. Idiot. Nonsense.
Ẹjọ́, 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 ẹ ti ẹ̀gbọ́n nǹkan tí mo fẹ́ sọ. Ó ní àlàyé kan tí mo fẹ́ ṣe fún yín. Mo mọ̀ pé tó pé kí n má wọ bíbá iná. Ṣùgbọ́n nǹkan tójú mi rí, mo ní láti sọ fún yín because ọ̀rọ̀ èmi àti yín náà ni.
Kí ni nǹkan rí? Ibo lẹ ti ń bọ̀? Ibo lẹ lọ? Ta ló rán yín iṣẹ́?
Ọ́fíìsì Fọlábí mo ti ń bọ̀ báyìí.
Oh, I see. Ẹ padà lọ sọ́dọ̀ àlè yín.
Rárá, mo fẹ́ lọ bàjá ní, ṣùgbọ́n mo wá bá Fúnkẹ́ lọ́dọ̀ Fúnkẹ́ tẹ́nàntì Fúnkẹ́ inú ilé yìí bá lọ́dọ̀ Fọlábí.
Kí nìyẹn ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí?
Ó bá Fúnkẹ́ tenant mi, ó bá lọ́dọ̀ Fọlábí. Ẹ ó ṣeré tiẹ̀ lọ, ìwọ náà ṣeré tiẹ̀ lọ. Kí ló kàn mí pẹ̀lú yín?
Ọ̀túnba,
Ó bá Fúnkẹ́ tenant mi lọ́fíìsì ẹ̀, ó bá lọ́dọ̀ ẹ̀. Kí nìyẹn ní í ṣe pẹ̀lú ìranù tí wọ́n lọ ṣe, tí wọ́n ń ṣe?
ibẹ̀ náà Ibẹ̀ náà mo ń lọ. Kí n tó wọlé, mo gbọ́ gbogbo conversation àwọn méjèèjì. Ó wá jẹ́ kí n mọ̀ pé set up ní nǹkan tó ṣẹlẹ̀. Mo fẹ́ jàre èmi àti yín rú ni. Wọ́n plan everything ni. Fúnkẹ́ ló record gbogbo conversation tèmi àti yín jọ máa ń ní. Set up ni. Mo rí i pé relationship èmi àti yín wà very cordial. Wọ́n wò pé káwọn scatter ẹ̀, káwọn bàjẹ́. Ẹ jọ̀ọ́, má jẹ́ kí mọ̀ òun àtẹ̀rọ wọn, ẹ má yẹ kó ṣẹlẹ̀ wà lórí ẹ̀.
Bùkọ́lá, ó ṣe yé torí àwíjàre, má jẹ́ kí tó gbẹ mọ́ ẹ lẹ́nu. Ẹ kí ló kan ọmọ ọlọ́mọ nínú gbogbo tó wà nílẹ̀ yìí? Ẹ Fúnkẹ́ tenant yín, òun ló record wa, òun ló ṣe gbà, òun ló ṣàwọ̀. Ok, ẹ ká gbà pé Fúnkẹ́ ló record gbogbo conversation èmi àti ẹ. Ṣé Fúnkẹ́ náà ló record fídíò, sex video tí ẹ ṣe tán send sí mi? Bẹ́ẹ̀ ṣe ń kiss, bẹ́ẹ̀ ṣe ń gbé tán létan, tẹ́ ń bọ̀rọ̀ alẹ́ tẹ́yìn tẹ́ ṣíra yín sí òwò. Ṣé Fúnkẹ́ náà? Ká gbà pé Fúnkẹ́ wà ń bí nígbà tẹ́mi àti ẹ̀ ń sọ̀rọ̀, ṣé ó tún wà ń bẹ̀ bá tẹ̀jú jọ ń ṣèrànù? Àbí ń bo ní Fúnkẹ́ ti mọ ẹnjìníà rẹ̀ tó tún parọ́ mọ́mọ́ lọ́mọ?
Ọ̀túnba, nǹkan tójú mi, Ọ̀túnba, mo mọ̀ pé nǹkan tí mo ṣe ó, ìfẹ́ tí mo ní sí yín ni kò jẹ́ kí n lè own up bẹ́ẹ̀ ṣe accuse mi pé ṣé mo mọ engineer yìí. Mo mọ̀ pé mo jẹ̀bi.
Ìfẹ́ tó ní sí mi, ìfẹ́ tí wọ́n ní sí mi ló jẹ́ kó parọ́ pé o ò mọ ẹnjìníà.
Bẹ́ẹ̀ ni mo mọ̀ pé mo. Mo ilé tí mò ń sọ set up ni.
Ẹ kò sí wàhálà, ẹ kàn jẹ́ pé nínú ilé tiwa, ibi tá a bá ti kíyàn epo dàárọ̀, tó ń kí wọn ká lẹ́ńbẹ̀ mọ́. Ó di bó ṣe, ó di gbére.
Ọ̀túnba, ìjọ.
Ṣòkòtò wèrè, ó di gbére, má lọ.
Ọ̀túnba, Ọ̀túnba, èkùrọ́ lálábàákú ẹ̀wọ̀ èmi àti yín, ẹ jọ̀ọ́.
Òun pọ̀pọ̀.
Mi pọ̀fọ̀.
Ṣé òwe ni ká pè yẹn?
Ọ̀rọ̀ lásán ni mò ń sọ. Mo fẹ́ kẹ́ mọ̀ bí ẹ̀yin ṣe tó lọ́kàn mi.
Ó rántí pé mi náà sọ fún ẹ pé àlọ́ ń ti lámilámi ni.
Má jẹ́ Ẹ má jẹ́ kí n Kò síbi tí.
Ẹnìkan kì í rábọ̀ ẹ̀. Máa lọ o. Má rí pípọn ojú mi o. Inú burúkú ò ní bí ẹ o.
Jù.
Ṣé ó dá, ṣé pọ̀lú bó ṣe wọlé wá ṣe ó dá kí n gbébọn kí n yẹn ń bọ̀ ni?
Ọ̀túnba, ẹ jọ̀ọ́.
Ṣọ́ọ̀nì léèyàn tó pààyàn.
Ẹ kì í bínú mi rí rí kẹ́bí.
Máa lọ kí n tó yìnbọn o. Tí n bá ṣínú bí mo lè pa ẹ́ o.
Ọ̀túnba, èdè kì í ṣó níbínú.
Ìbọn mi dà. Ìbọn mi dà. Máa ṣú tẹ. Ó rò pé mo ń bá ẹ ṣeré ni. Àbọ̀ rò pé ò ń ṣeré ni. Try mi wò. Tó bá bí ẹja àbí tó bí ìpọ̀rí ẹja tó padà síbí. Tí n bá ṣú tẹ kó ló máa lè ní.
Ojú la rí ọ̀rẹ́ òde nu o. Àlójú la rí sẹ́ o, ọ̀rẹ́ òde nu o. Wọ́n fojú fẹ́ ni, wọn ò fọkàn fẹ́ ni. Àwọn fojú fẹ́ ni, tí ó fọkàn fẹ́ ni o. Àní báwo la wá yóò ti mọ̀ wọ́n o? Àfi kórí ẹni máa sì ní lọ o. Wá fífún mi o, bàbá rere. Ìfẹ́ òtítọ́ ni mo tọrọ. Dékò mi o, ẹni tí ó fẹ́ mi dénú. Torọ́pọ̀ aláǹgbá ló dákun délẹ̀. A kò mọ èyí tí inú run. Mọ̀lẹ́pọ̀ aláǹgbá ló dákun délẹ̀. Àwa kò mọ èyí tí inú run. Ayé yìí le, ó le o. Àfi kórí ẹni máa kó níyọ o. Àláyé yìí le, ayé le o. Ẹni táwa fínú tọ́ ò fẹ́ wá dénú. Wọ́n á ṣèlérí pé wọ́n á dirú wọ́n á digba. Bó bá gbọ́kàn lé wọn o, ó tẹ́ tán. Ṣọ́ra, ṣọ́ra, ojú la rí ọ̀rẹ́ òde nú o. Ṣọ́ra, ṣọ́ra, ojú la rí ọ̀rẹ́ òde nú o. Torí ra ò fẹ́ poroporo dénú o. Ìfẹ́ ọbọ ní sọ̀gẹ̀dẹ̀ kò fi jẹ ní. Ṣọ́ra, yé o yé o. Ṣọ́ra, dára o. Ojú la rí ọ̀rẹ́ òde nú o. Ọ̀rọ̀ ìfẹ́
Ṣe rí Owólabí tẹ́ ń wò yẹn, ọ̀rẹ́ mi tímọ́tímọ́ gidi ni. Èmi àti ẹ̀ àjọṣe kékeré ni. Ẹ wo, kò sí ohun tó wà nínú òròmọdìyẹ táwòdì òkè tiwa ò mọ̀, nítorí pé láti kékeré báyìí lèmi àti ẹ̀ ti jọ ń ṣọ̀rẹ́. Tí Afọlábí bá gbọ́wọ́ ọ̀tún, mo mọ ohun tó fẹ́ ṣe. Tó bá jókòó lọ́wọ́ òsì, mo mọ ohun tó jókòó ṣe mẹ́. Ṣe lọ́rọ̀ Bùkọ́lá àti Afọlábí, kò sí èyí tó ṣẹ̀yìn mi. Bí wọ́n ṣe bẹ̀rẹ̀ relationship wọn láti kékeré, láti bẹ̀rẹ̀ nígbà tí wọ́n túká. Ṣé nígbà tí Búkì ń fẹ́ Afọlábí, ẹ̀sà, kò sí ẹni tó ever tó ti Bùkọ́lá tó gbà rí. In fact, ó jẹ́ kí n understand láwọn ibì kan bẹ́yìn náà ṣe ń bá sọ̀rọ̀ tó yẹ pé even kò tiẹ̀ really fún yín ní chance yẹn. Mọ́tò tí ògbà tí àwọn méjèèjì wà ní clash tí wọ́n jà, gbogbo everything wọ́n ṣe ń fẹ́ra wọn lèmi náà mọ̀. Gbogbo bí Afọlábí ṣe ń tàn pẹ̀lú ìfẹ́ ẹ̀tàn, èmi náà pé Bùkọ́lá ńjọ́ kan, wọ́n jẹ́ kó yé pé ìfẹ́ ẹ̀tàn lásán ni ọ̀rẹ́ mi ní sí. Ṣùgbọ́n jẹ́ mọ ẹni tí wọ́n bá ti fìwé ẹ̀tàn ìfẹ́ bò lójú, kì í róòtọ́ ọ̀rọ̀ kó gbàgbọ́, kó gba ọ̀rọ̀ mi gbọ́njọ́ náà lọ́hùn. Àmọ́ gbà tó yá, ojú òun náà ká fún ara ẹ̀, ló wá rí wípé gbogbo "I love you, I love you, I love you" àṣẹ lórí ahọ́n lásán ni. Ohun tó mú ọmọ yẹn decide yẹn pé kí ó níbi tó ń wá bàdé, last bus stop ni kí Àfọlábí máa lọ́ọ́ lọ ẹ̀, kó náà bá tòun lọ. Ìyẹn ló dùn Àfọlábí. Ìgbà yẹn mo wá gbọ́ tẹ̀yìn àti ẹ̀ ló ti wà pẹ̀lú yín, ẹ̀ ti jọ ń fẹ́ra yín ẹ̀yin méjèèjì. Ọ̀túnba, èmi ò ní purọ́, inú mi dùn sí torí mo sọ fún. In fact, ẹ wo, láti ìgbà tí ẹ ti ń fẹ́ Bùkọ́lá, kò sí ẹni tó dẹnu kọ Bùkọ́lá tó gbà. Àmọ́ ìgbà tí gbogbo ẹ wá lọ bó ṣe máa lọ, ìgbà tó di pé àti ẹ̀rẹ́ sì ń fẹ́ra yín, ó tún sọ fún mi pé bó ṣe ń lọ rè. Ṣùgbọ́n gbogbo ohun tó ṣe sí Bùkọ́lá pátápátá, set up lásán ni látọwọ́ Afọlábí.
Ẹ ní sùúrù, ọ̀rẹ́ wa. Ìkà ló kọ́ ló tí ìkà bá rojọ́, ìkà kọ́ ló máa dà. Mo agree pẹ̀lú ẹ o. Ìwọ àti Fọlábí jọ̀rẹ́ múlẹ̀, ìwọ àti Búkì súnmọ́ra yín. Afọlábí ò nífẹ̀ẹ́, ìfẹ́ tán ló ní sí, kò ṣe bá kò ṣàwo. But nínú statement ẹ̀, ìwọ ló jẹ́ kí n mọ̀ pé Búkì ló nífẹ̀ẹ́ Àfọlábí, Àfọlábí ò nífẹ̀ẹ́. So Àfọlábí fúnra ẹ̀ ló yọ̀ǹda Búkì pé kó máa lọ. Ká tiẹ̀ wá gbà bẹ́ẹ̀. Ẹ kí ló dé? Kí ni reason tí Àfọlábí tún ṣe ń láti set ẹ̀ up?
Ṣe rí, nígbà mi sà, ohun tí èèyàn bá ní kò kì í jọyàn lójú. Àfìgbà tó bá tó sọnù ló tó máa tó mọ̀ wípé òun ti sàn nǹkan lánàá. Nígbà tí Bùkọ́lá bọ́mọ Àfọlábí lọ́wọ́, ló ṣẹ̀ wá mọ̀ wípé wúrà ńlá gidi ló bọ́mọ òun lọ́wọ́. Ìdí nìyẹn tó ṣe wá pé ọ̀nà owó lòun lè gbà láti mú Bùkọ́lá padà. Àmọ́ gbìyànjú láti pé Bùkọ́lá padà, àmọ́ Bùkọ́lá ò gbà fún nítorí kò sì ń fẹ́ ni. So reason tèmi ṣe rí wípé ó wò kí lòun lè ṣe nìyẹn tó fi set ẹ̀ up. Àti wípé ṣètúwárí sà, wọ́n ní bí kúlé ò bá pa ni, tòde ò lè pààyàn. Ọmọbìnrin kan wà ní compound yìí sà, ọ̀pẹ̀ ní Fúnkẹ́. Ẹ sà, ọmọbìnrin yìí èèyàn burúkú ni o, èèyàn burúkú ayé àtọ̀run gbáà ni sà. Ẹ wo gbogbo ohun tí ó fa set up tí wọ́n fi set Bùkọ́lá up, kò ṣe ọmọbìnrin yìí sà o. In fact, àwọn ìgbà kan máa ń wà tó yẹ pé tẹ bá pẹ̀lú Bùkọ́lá nulẹ̀, ọmọbìnrin yìí máa ń wá, á wá ṣe bẹ́ẹ̀ tó wá charge fóònù lọ́dọ̀ yín. Ẹ sà, kò charge fóònù, record ló tẹ̀. Gbogbo bí ẹ ṣe ń sọ̀rọ̀ pátápátá ló record sórí fóònù. Tó bá ti wá record ẹ̀ tán bẹ́ẹ̀ yẹn sà, àwa mú lọ sọ́dọ̀ ẹnjìníà, á lọ play ẹ̀ fún. Bí yẹn ṣe mọ gbogbo nǹkan tó wà láàrin méjì yẹn.
Oh. Okay. Báwo ni Fúnkẹ́ ṣe jẹ́ sí ẹnjìnìà Fọlábí?
Ṣe ẹni bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, àwọn méjèèjì ń fi ara wọn báyìí. Ẹni tó tú àṣírí jáde ohun tó wà láàrin àti Bùkọ́lá sí ẹnjìníà lọ́wọ́ nìyẹn. So Bùkọ́lá tẹ̀ ń wò yẹn, ó ṣe ọmọ burúkú o. Ẹni tó wà ní compound yìí Nínú aláìdá.
Fúnkẹ́.
Láláìdá ẹ̀dá tẹ̀yìn sí.
Pakuru mọ́.
Bẹ́ẹ̀ ni sà.
Mo ń bọ̀.
Ẹ sà, ẹ máa take it easy sà fún pé.
Yes, come on. Oh, okay. Oh, shit. Yeah. I'm get your call. No, give it. Yeah. Yeah. That's it. Oh, shit.
Fọlábí, mi ò bá tìjà wò, jọ̀wọ́ wá bẹ́ẹ̀ ni. Fọlábí, mi ò wá bẹ́ẹ̀ ṣàgídí. Jọ̀ọ́, ṣàánú mi. Má jẹ́ káyé mi bàjẹ́ báyìí. Fọlábí, rọlá ìgbà tèmi àti ẹ jọ wà. Rọlá gbogbo ìgbà tí mo múnú ẹ dùn. Fọlábí, jọ̀ọ́, lọ bá mi bẹ̀ Ọ̀túnba. Kò sọ fún wọn pé set up ní gbogbo nǹkan tó ṣe yẹn. Jọ̀ọ́, ìwọ nìkan, ìwọ ló dálẹ̀. Ìwọ náà ni kò bá mi tún tò. Fọlábí, jọ̀ọ́, mi ò wá bẹ́ẹ̀ jà, mi ò wá bẹ́ẹ̀ ṣàgídí, jọ̀ọ́ ṣàṣàánú mi.
Kí n lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ Ọ̀túnba.
Bẹ́ẹ̀ni, jọ̀ọ́.
Kí n ṣàlàyé fọ́túnba.
Set up.
Fine. But you rub my back, I rub your back. Yeah.
Fọlábí, we have gone past this. Fọlábí, jọ̀ọ́, kò sí nǹkan tó fẹ́ lára mi tó ti ní, tó ti enjoy.
Mi kí n continue ni. You are sweet, baby. You're good. You drive me crazy. Mo dẹ̀ fẹ́ ní opportunity yẹn till eternity.
Fọlábí, I know this is not about me. This is about your ego. Fọlábí, jọ̀ọ́. Fọlábí, jọ̀ọ́. Fọlábí, kí ni ìdùnnú ẹ tó bá wọlé ayé mi tó dẹ̀ bàjẹ́ tán?
Ìdùnnú mi ni pé kí n máa bẹ́ẹ̀ lájọṣepọ̀ títí tí màá fi kú.
Fọlábí.
Do what I want as well. All right?
Are you God?
Right, right, right.
Báwo ni ìbànújẹ́ mi ṣe máa jẹ́ ìdùnnú ẹ? Why are you playing the role of a god? Are you God? Are you God?
Ṣọ́ra, yẹ́ o yẹ́ o. Ṣọ́ra, dára o. Ojú la rí ọ̀rẹ́ òde nu o. Ọ̀rọ̀ ìfẹ́.
Fúnkẹ́.
Tani?
Fúnkẹ́.
Tani wẹ̀rẹ̀ fẹ́ jẹ́lẹ̀kùn wọn lórí kí ló dé gan-an? Tálẹ̀mí àtẹ́jọ́ gbálẹ̀ gan-an. Ah, dádì. Ẹ̀yin ni.
Èmi kọ́.
Sá.
Fúnkẹ́.
Pakuru mọ́.
Ah, kí ló ń pakuru mọ́? Ok, mo tiẹ̀ kọ́kọ́ mo fẹ́ bí ẹ ná. Ẹ jọ nítorí Ọlọ́run. Ilé tó wá gbà yìí, owó oṣù mélòó ni mo jẹ́? Bóyá o ti san owó in advance fún mi tí mi ò mọ̀, àbí mi ṣé mi mo jẹ́ lówó àbí ìwọ ló jẹ mí lówó?
Rárá sá o, ẹ jẹ mí lówó, mo dẹ̀ dúpẹ́ pé ẹ tiẹ̀ disturb mi láti jọ, èmi ni mò ń jẹ yín lówó oṣù 6.
Ìwọ ló jẹ owó oṣù 6.
Bẹ́ẹ̀ni, mo dẹ̀ máa san.
Ẹ no, o tiẹ̀ ní ìdàtí san mọ́. Ó rí pé lórí burúkú ayé àtọ̀run ni wọ́.
Kí ni mo ṣe?
Ẹni àìjírí èèyàn kéèyàn lọ́rùn wájú pọ̀ mọ́ tí pàkọ́ nìwọ yìí. Fúnkẹ́.
Pakuru mọ́.
Kí ni àbọ̀ tí bá ya ìka gbá wàá ní kò ní pakuru mọ́ anything. Ìwọ wèrè játijàti. So mò ń fura náà all the time. Ìyẹn ni pé ìwọ ló dá àárín èmi àti Bùkọ́lá rú. Ìwọ lẹni tó lọ ń ro ẹjọ́ eku fẹ́ yẹ. Ìwọ lẹni tí òun rojọ́ èmi àti Bùkọ́lá ló lọ́rùn fún àlè ẹ níbẹ̀ yẹn. Wàá wá àṣetò bá ti dé, mò ń fura náà all the time tí Bùkọ́lá bá ti dé bí wà ní o fẹ́ charge phone, o fẹ́ charge phone, ìyẹn kò ń record mi ni. Ìyẹn kò ń gbọ́ gbogbo tó ń sọ ni. Fúnkẹ́.
Pakuru mọ́.
Ayé ẹ ò ní dáa. Tí n bá tún gbọ́ parukuru mọ́, tí n bá gbá ọ lójú, kí ojú yẹn kó yọbọ́. Pèmí lọ́mọ àlè. All right.
Sórí owó oṣù 6 yẹn mo ti fún ẹ.
Ẹ ṣé sà.
Good, má wulẹ̀ dúpẹ́, àì dúpẹ́. Bọ́ tí mo fẹ́ kí ìwọ náà ṣe fún mi, tèmi náà fi máa dúpẹ́ ni pé ọ̀sẹ̀ kan mo fún ẹ, kò fi páàkì gbogbo ẹrù ẹ, kó lè kúrò nílé yìí. Gẹ̀rẹ̀.
Kí n kó kúrò.
Ẹ kó kúrò. Òkè òkú lè kúrò, bàbá ọmọ ló lọmọ, èmi mo nílé mi.
Èmi mọ̀ pé ilẹ̀ nílé. So torí pé ẹ kò fẹ́ kí n kó kúrò lẹ ṣe fẹ́ kọ́kọ́ jálẹ̀kùn mọ́ mi lórí. Lẹ wá ń pariwo, lẹ ń ṣépè, lẹ ń ṣe gbogbo ẹ̀. Èmi tẹ̀ sí rò pé tẹ̀ fẹ́ fún mi lóṣù 6 yẹn ni kí n tẹ̀ máa sọ mọ́. Ká wá ṣe bẹ̀rẹ̀ afresh ni. Ẹ wá ní n kó kúrò, ìyẹn náà tiẹ̀ ti dà. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, kí lẹ gbé tẹ̀ ń gbé? Ilé wo gan lẹ kọ́ gangan gangan tó ń mú yín pariwo? Ẹ wo gbogbo ẹ̀.
Yé
Òun lẹ ẹ̀kún lọ́dà yìí, òun rè. Tí ò bá ṣe wípé mi ò lè gbélé wá síbí báyìí ni kí n wá gbé síbí báyìí. Ẹ máa rí ilé tí bàbá bàbá mi kọ́. Ó tóbi gbangbangbangbangbangba.
síbo?
Sílùú wa ni, ìlú wa ni, òyìnbó ò dẹ̀ ṣe eré ni.
Ẹ̀ẹ́n,
Ó jẹ́ kó òyìnbó ṣe débi pé kéèyàn lè wú ilé, kéèyàn gbé sórí, kéèyàn wá lọ gbé síbi kíbi tó bá wùyàn.
ó mọ ní tẹkinọ́lọ́jì ti dé, òyìnbó ti ń ṣe ní kọ́ lọ bẹ́ẹ̀ wù. Wàá kàn gbé ilé tí bàbá bàbá ńlá bàbá ẹ̀ kọ́ nílùú yẹn, wàá kàn máa gbé bọ̀ ni, wàá tó ṣe pọ̀ mọ́lẹ̀ o, torí wàá tún gbé ilẹ̀ yẹn náà mọ́ tó bá gbé dẹ́kọ̀, wàá kàn jù síbi tó wùn ẹni, àbí bẹ́ẹ̀ kọ́? Lórí burúkú, ọmọ jàtìjàtì, ẹni àìjírí ẹni àìjíkò. So ìyẹn pọ̀ òótọ́ ni tó ń sọ, mo rò pé lọ́lẹ̀ ìparí. Ẹ jọ̀ọ́, tí o ò bá fẹ́ kí n dáràn àbí tó o bá fẹ́ dáràn, ọ̀sẹ̀ kan tí mo fún ẹ yẹn má jò lé o,
Ẹ wo tiẹ̀ ti tó, ó ti tó, ṣèbọ́sẹ̀ kan ni.
kò jù bẹ́ẹ̀ lọ.
A kó kúrò.
Ẹ ṣàfihàn ẹ ṣàfihàn bó ṣe wà ẹni tó máa fi tiẹ̀ kó bá ló wà ẹ̀jẹ̀ kó ṣọ́ra kẹrù ẹ̀.
Àwọn nǹkan tó kọ́ tó tí wọ́n ń pariwo.
So òótọ́ ni tẹ́ ń sọ.
Mi ò lè múrọ́ fún yín ayẹyẹ ọ̀tún.
Yéè,
Mi lè purọ́ fún yín. Ẹ
mo ṣe inú bí ni mo fi lé Búkì lọ. Inú àbí ìbí jù ní, mo bínú jù ní.
understand.
All right, kí ni the next thing báyìí?
Ẹ nǹkan tẹ́kọ̀ọ́ máa ṣe é sí ni pé ẹ máa pe Bùkọ́lá ni. So ẹ bẹ̀ dáadáa. Tẹ bá ti bẹ̀ ó ti tán.
Àgbààgbà tán là ń gbọ́lẹ̀. Ẹ ní ta bá daṣọ fúnlẹ̀ à ń paláró. Gbà mo ti ṣínú bí kò yẹ, ìwọ ni kò bá mi bẹ Bùkọ́lá, bá mi bẹ ẹ, ó lè má gbé kọ́ọ̀tù mi.
No, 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 no. Ẹ̀yẹ́ kọ́ pè náà. Tẹ́yìn bá pè, tẹ́yìn bá bẹ̀, má ṣe wá dá sí.
Ah, all right, I will do that.
Ẹ̀yẹ́ pè náà. Ẹ pè náà.
Kò yẹ kí mi náà kó máa yẹ kí wọ́n máa sáré bínú. Mo bínú.
Ẹ wo.
Mo ti ṣe ọlọ́mọdé àṣinú bí Ọlọ́run.
Bùkọ́lá.
Sùúrù o ló lè ṣohun gbogbo. Sùúrù tó lọ́jọ́
Hello.
Hello. Ẹ jọ̀ọ́, ẹni tó ní fóònù, ẹni tó nago ìbúkì ni mo fẹ́ bá sọ̀rọ̀.
Inspector John ló sọ̀rọ̀ láti State Command. Ẹni tó ní fóònù yìí ó wà ní ọ̀nà station báyìí.
Búkì lèmi ń sọ, kí ló ń ṣe lọ́nà police station? Búkì àní ẹni tó ní fóònù yìí.
Anything tó bá fẹ́ gbọ́ láìpa ẹ̀, ẹ wá bá a ní State Command.
Station bo?
Àwọ̀ ṣe sùúrù. Yeah. Ọ̀rọ̀ ìfẹ́
Ìyálàjẹ fún bíbí nǹkan fún máa jẹjẹ.
Ẹ fún mi ní rice. Ṣé assorted one?
Ó wà, ẹni tí tẹ́ bá fẹ́ ló wà, tọ́kí wà, ẹja wà, pọ̀nmọ́ wà.
Ok, ẹ bá mi fi assorted márùn-ún sí. Then mi ò fẹ́ fùkù torí mi kì í jẹ fùkù.
Ṣé ní kí ẹran?
Ike ẹran wà.
Ẹ fún mi kí ẹran jọ.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi fi ike ẹran yẹn náà sí. Ẹ bá fi méjì sí. Ẹ ṣé. Ṣé ní pọ̀nmọ́?
Pọ̀nmọ́ náà wà.
Kò ń ṣe tó le o.
Ọgbọ́n ẹ̀ ló wà. Ee, ó ga ọ. Sọ ibi báyìí ló wà. Ṣé tó bá tiẹ̀ fẹ́ gbé obìnrin wá síbí báyìí, ó fi èmi àtọmọ sílẹ̀ lé wá gbé lé ìyá jágùrọ̀ ọmọ rádaràdà ọmọ òṣì.
Jẹ́mílá.
Àbí pàbẹ́.
Jẹ́mílá. Jẹ́mílá. Kí ló ṣe yí báyìí? Mo sá fún ẹ tó látọ̀ yẹn, ó wá sí báyìí. Ìkànnì ẹ o. Fúnkẹ́.
Papọ̀ mọ́ bébí.
Ní sùúrù, ṣùgbọ́n.
Àgbàyàbọ̀dà, ẹ̀yin díẹ̀ ní ojú tì, ọ̀rẹ́ mi àti ẹ kò kí ń ṣe bí o, ó dilé fún ọ. Sórí ìwọ ọmọ òṣì ọmọ rádaràdà bí ìpà bẹ́ẹ̀, ó yẹ kó ti ṣẹ́ oyún ẹ̀ dànù. Mistake náà ṣe bí ẹ, ìwọ ọmọ òṣì rádaràdà yìí, àǹfààní àdúgbò. Ó wá rí mi wò bí ìrànlẹ́ ni, ó mọ ẹni tí mo jẹ́ àbí tí ẹ̀ dúró náà, kí ló fẹ́ gangan? Ṣé tó bá tiẹ̀ fẹ́ gbéyàn wá, eléyìí, wo mí nà, eléyìí sí èmi, ìwọ lẹ́yìn, má jẹ́ kó mọ̀, má jẹ́ kó mọ̀ pé
Jẹ́mílá, mi lẹ́bi kó.
Mi bá tiẹ̀ wá síbí.
Jẹ́mílá.
Nǹkan tí mo fẹ́ pọ̀ o.
Ah!
Wọ́n pe kinní kan 69 mi ò gbọ́ rí. Ọmọ yìí ló kọ́ mi o.
Yéè! Ah!
Wọ́n kàn máa ń súnlẹ̀ gbalaja ni o. Ò ní dààmú torí Ọlọ́run o. Ò ní ríngìtò. Ọmọ yìí ló kọ́ oríṣiríṣi ló máa kọ́ tí wọ́n fi ń bá ṣeré. Jẹ́jẹ́jẹ́ máa lọ lé o. Ṣùgbọ́n ò ní dààmú o. Àgbélébùú tó lọ́n kọ fún mi. Ò ní ti tiẹ̀, mo ti gbà bẹ́ẹ̀ o. Sáà máa sùn bẹ́ẹ̀. Sáà àwọn 69 68 ló kọ́ máa ṣe fún mi o.
Ah!
Ọmọ yìí ó mèrè ṣe bíi a tún máa kọrin fún mi oríṣiríṣi, akọ Pàṣọ, akọ Màláìkà, gbogbo ló máa ń kọ fún mi.
Iṣẹ́ ńlá.
Ò ní dààmú o.
Ìyàwó àbí kí ló pè é? Jọ ń torí Ọlọ́run, mo fi títóbi Ọlọ́run àgbà bẹ̀. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Mo fi ẹ́ sílẹ̀ láyé ara ẹ o. Má wá sí ìbá wa tọ́ èmi o. Má wá sí ibi ìbá wa tọ́ mi torí mi ò dọ́dún ẹ. Kò fi wá sílẹ̀ kí n gbádùn ara tèmi. Ṣó ti gbọ́?
Orí ẹ̀ ti dàrú.
Yé mo kú.
Ó ti ya wèrè.
Orí ẹ̀ ti yí. Ìwọ onírígìtò, rígìtò yìí ló máa padà pa ẹ́. Ìwọ ọmọ òṣì àbí ìpa bẹ́ẹ̀ ni. O kí n máa lọlé.
Máa lọ lé.
Ṣó mọ nǹkan? Ó mọ̀ pé tẹ́lẹ̀ mo ní pé kí n kàn máa bẹ́ẹ̀ mánéjì ọkọ ẹ̀ ni. A ní ká gbé jìnnà lọ ni, ká ṣe èwe máa ṣe. Wọ́n ti yí tó ti wá yìí tó ti wá mú ya wà. Ẹ má wọrí, à ṣe ní wájú ilé sílé lọ tó bá máa mọ̀.
Oró sí oró nìyẹn o. Ó ti yẹ kẹ́yìn sí kẹ́yìn sí kẹ́yìn sí kó wọ́n tó wà lẹ́yìn yẹn. Wọ́n náà máa lọ lé.
A ní abẹ́ bá ní lọ fún ẹ.
Mo ń bọ̀ abẹ́ lé. Máa lọ lé.
Kí n máa lọlé.
Máa lọ lé, mo ń bọ̀ abẹ́ lé.
Wọ́n ní ẹ lọ, à ń bọ̀.
Bùkọ́lá, mo fi Ọlọ́run ọba tó dá wa mo fi bẹ̀ ẹ́. Mo fẹ́ kó dáríjì mi. Mo fi adániwáyé mo fi bẹ̀ ẹ́ lẹ́ẹ̀kan sí. Mo fẹ́ kó dáríjì mi. Mo fi orí ìyá àti bàbá tó bí ẹ sáyé tí wọ́n da ẹ̀jẹ̀ lé ẹ lórí mo fi bẹ̀ ẹ́. Mo fẹ́ kó dáríjì mi. Láì ṣe tàbí ṣùgbọ́n, mo mọ̀ pé mi ni mo jẹ̀bi, èmi ni mo dá gbogbo wàhálà yìí sí ẹ lọ́rùn. Tí kì bá ṣe inú burúkú tí mo bí, ó ṣeé ṣe kó má bára ẹ ní condition yìí. Àmọ́ mo ti bínú jù, mi ò fi sùúrù gbọ́ àlàyé ẹ̀. Inú àbísódì tí mo bí sí ẹ ló fa sábàbí tíwọ náà fi lọ fi ìtara lọ bá Àfọlábí. Pàápàá ká jẹ́ pé mo fi ara balẹ̀ gbọ́ àlàyé ẹ̀. Ṣé bí n bá mọ̀ pé ẹ̀bi ò sí lọ́wọ́ ẹ̀, bá ti dáríjì ẹ́ lẹ́yìn tí mo ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ pé ẹ̀bi ò sí lọ́wọ́ ẹ̀. Àmọ́ inú bíbí tí mo bí ló fa sábàbí ìwà tó. Mo wá ń bẹ̀ ẹ́ kó dáríjì mi. Jẹ́ kí ẹlẹ́dàá ẹ kó dáríjì mi, kí n lè rí ìdáríjì látọ̀dọ̀ Ọlọ́run ọba. Mo sì tún fi sí àdúrà wípé Ọlọ́run ọba tó láyé tó lọ́run á bá mi kó ẹ yọ nínú wàhálà yìí. Má bínú sí mi.
Ọ̀túnba, kì í ṣe ẹjọ́ yín.
Ẹjọ́ mi ni.
Ọ̀túnba, ẹ lẹ́bi. Ẹ má fi ẹ̀bi tí kì í ṣe tiyín, ẹ má fi sára yín. Ẹjọ́ mi ni. Èmi ni mo fà á. Bínú ò dá nǹkan kan, kò sérè nínú ẹ̀. Ìbínú a máa sọ aláre di ẹlẹ́bi. Bẹ́ẹ̀ kì í ṣàkọ́kọ́ rẹ̀. Àti kékeré ni bàbá mi ti máa ń kìlọ̀ fún mi pé kí n má máa bínú. Wọ́n jẹ́ kó yé mi pé ìbínú ò dá nǹkan kan.
Sórí tó o bá ń gbọ́ obì, obì póríṣi méjì. Àkọ́kọ́ ni wọ́n ń pè lóbì gbàǹjà, ìkan ń bẹ tán pè lábàtà.
Àwọn kan á máa pé gbàǹjà lóbì lásán lásán, kò sí nǹkan kan tí ń bẹ tí ń jẹ́ lásán. Kódà kò séèyàn kan tó wà tí ò ní wúlò tiẹ̀. Bẹ́ẹ̀ ni gbogbo nǹkan tó Olódùmarè ọba dá. Gbàǹjà ń àmọ́ jẹ́ ọ wà fún jíjẹ. Bí wọ́n bá sì fẹ́ ṣègbéyàwó, wọ́n á lọ rè wá èyí tó tóbi níńlá níńlá, wọ́n á kó kalẹ̀, wọ́n á fi ṣèwúre fún ọkọ àtìyàwó kọjọ wọn lè bá a dógbó. Ìyún báwọn. Sọ̀rọ̀ bí eléyìí, obì àbàtà ni. Olójú mẹ́ta ń bẹ, ìyún wọn fi ń bọ èṣù láàróyè àrògbó, ẹbọra tí ń jẹ́ látọpa. Àwọn olójú mẹ́rin wọ́n fi ń bọ àwọn irúnmalẹ̀ tó kù, pàápàá wọ́n á fi bọ orí yàtọ̀ sóòṣà Ṣàngó tíyùn ò jẹ́ wípé Ṣàngó ìjòbì àforógbó. Sọ wá rí bó ti ń wò yìí, olólójú mẹ́ta gẹ́gẹ́ bí mo ti sọ, olólójú mẹ́rin, olójú mẹ́ta ń akọ mẹ́ta ńláláwẹ́ ẹ̀, olójú mẹ́rin ń akọ méjì abo méjì ní bẹ̀m̀bẹ̀. Ṣùgbọ́n tó bá wá rí eléyìí tí ń bẹ lọ́wọ́ mi, awẹ́ márùn ló ní. Tá a bá yọ akọ méjì nínú awẹ́ kan, á yọ abo méjì, yóò tún wá nìkan tí wọ́n ń pè lófùà, igun mẹ́ta báyìí lè yùn ní. Ẹ yá padà. Sórí eléyìí tí ń bẹ lọ́wọ́ mi, olójú márùn ni. Sọ́ọ̀rí igun rẹ̀. Abo méjì rèé, akọ méjì rèé, èyí yìí nígun kọ̀ọ̀kan, eléyìí nígun méjì méjì. Sọ́ọ̀tì rí? Eléyìí ló nígun mẹ́ta. Sọ́ọ̀tì rí? Ìyún ni wọ́n ń pè ní ófúwà obì.
Àmọ́ bá mi, kí ni wọ́n fi ó fún òbí ṣe?
Ọ̀kárẹ̀ ọmọ yìí èmi lọ́jọ́ ọgbọ́n bí asárun. Sórí ófúwà obì yìí, òun ni àwọn tọ́gbọ́n fi ń ṣe ìgbìyànjú fẹ́ni tó bá ní inú fùfù. Wọ́n ṣe ṣẹ́ sí yóò gbé yọ jẹ́ kí ìbínú má bàa kó sí wàhálà ayérayé. Kódà kéèyàn mọ̀ bínú, kò sí tí ìbínú èè dáa fún yàn. Èèyàn lè kó sí wàhálà kọ́ mọ́ bọ̀nú ẹ̀ tí ó fi jẹ́ pé Ọlọ́run. Ẹ ọgbọ́n tọ́run mi là sọ́ọ́lẹ̀ ni. Ó ní inú bíbí ẹrú ní pẹrú, ẹ̀dọ̀ fùfù wọ̀fà ní pàwọ̀fà, adé á fún ófúà òbí tí wọ́n ní orúbọ kó má bàa bá wọn kúkú ọ̀wọ́ọ̀wọ́. Ǹjẹ́ bí kú bá ń ṣẹ́ gbogbo ẹgbẹ́ mi ń pa, ọ̀tọ̀ lọ̀yẹ̀ kó ọmọ aya mi sí. Bárùn bá ń ṣẹ́ gbogbo ẹgbẹ́ mi ń ṣe, ọ̀tọ̀ lọ̀yẹ̀ kó ọmọ ya mi sí. Bẹ́jọ́ bá ń ṣẹ́ gbogbo ẹgbẹ́ mi ń ṣe, ọ̀tọ̀ lọ̀yẹ̀ kó ọmọ ya mi sí. Bófò bá ń ṣẹ́ gbogbo ẹgbẹ́ mi ń ṣe, ọ̀tọ̀ lọ̀yẹ̀ kó ọmọ ya mi sí. Gbogbo aláwẹ́ òbí ní kú pa ìyún eléyìí, ọ̀tọ̀ láàyò fún òbí sí. Bí wọ́n bá fẹ́ pa awẹ́ òbí mẹ́rin, wọ́n ó yọ ó fún òbí sọ́tọ̀ gédéǹgbé. Bó ti jẹ́nu ìyún lèmi ṣe ń ké tantan fún ọ pé kó o má mọ̀ bínú jù, kó o fi bínú lẹ̀, kó o má mọ̀ jẹ́ kí inú fùfù kó ọ débi kó kó ọ sí wàhálà ayérayé. Ọ̀gbọ́ inú ẹni máa kó bá nìní o.
What an old man will see while sitting down.
Ọgbọ́.
Ọmọ kékeré gorí ìrókò kò lè rí rárá.
Ọ̀túnba, èmi ti kẹ́kọ̀ọ́ tèmi náà. Ó kàn jẹ́ pé ǹbá mọ̀ ǹbá ti má ṣe. Mo mọ̀ pé tèmi ìyá jẹ́ ẹ̀kọ́ fún àwọn tó máa ń bínú bíi tèmi. Mo ti wá rí báyìí pé inú burúkú oògùn òṣì ni. Ti gbà tèmi náà.
Ẹ ṣàánú mi nítorí Ọlọ́run.
Ah, ẹ kú jókòó. Ẹ jẹ́ bá mi ṣẹ́ owó yìí, ẹ bá mi ṣe sí wẹ́wẹ́.
Èló ni ẹ?
Ah, olórí méjì ló wà ń bẹ̀, ₦1,000 ni. Sára mi ṣe, sára mi ṣe.
Èló ni kémi yọ ń bẹ̀?
Ah, ẹ kọ́ ẹ mú náà. Ṣé ẹ bá mi ṣe ni? Tí wọ́n bá mi ṣe, wàá ṣe wá fún yín tèmi fẹ́ fún yín bẹ̀.
Ẹ máa sọ iye tí mo fẹ́ yọ ń bẹ̀ kí n lè mọ chain tí mo máa kó lé yín lọ́wọ́ ni.
Ah, bọ̀ ẹ tí pẹ́nu iṣẹ́ yìí náà. Ẹ sáré fẹ́ upgrade ní ẹ fẹ́ kánjú kádàrá yín lọ, ẹ kánjú tẹ̀tẹ̀lẹ̀.
Ìgbà tẹ́sí dá pé tẹ́sí wà life done. Beggar has no choice ní mò ń bá wọn sọ. Ẹ tó máa kọ́ yín dágbà tẹ dá pé lọ. Àti pakuru mọ́. Alẹ́ lẹ fi sí. Alẹ́ lẹ fi sí. Ẹ̀fẹ̀ káṣírí hàn sáyé. Àwọn adá yín mọ̀ pa. Àbẹ́yìn kan ni pin kárí kò mọ ọkọ̀. Ẹ máa ti mo jẹ, ẹ máa tẹ̀sí mú màá pariwo àkọlé tọ́lá ọmọ ọmọ àkùdà sáàkì. Ọ̀sán máa wọlé wá bá yín, wọ́n máa yùn kí yùn kí yín. Tí ti bá yín kò kàn dáná, ó yẹ kó gbárí fún yín kí kára yín wá sáré ju ẹsẹ̀ lọ́nlé ayé ni. Bọ̀ àwọn gan tí wọ́n ti sáfùlì ayé yín gẹ́gẹ́ tẹ́lẹ̀. Pàákúrú mọ́, ẹ lè dáhùn mọ́, ẹ lè sọ̀rọ̀, orí ibùkún ti bá yín jà. Pàákúrú mọ́, kò lè dáhùn. Ẹ fáìn gan o, ọ lè sọ̀rọ̀ mọ́. Ẹ ò kan, wọ́n yóò bá sẹ́mi, màá lọ bá yàrá ta, yàrá ta. Ẹ yá sẹ́mi ló ẹ̀. Mo ń bọ̀.
Sùúrù o ló lè ṣohun gbogbo. Sùúrù tó lọ́jọ́ lè sòkúta jìnnà. Bàbá ní sùúrù, ohun gbogbo á rojú. Àwọ̀ ṣe sùúrù. Àwọ̀ ṣe sùúrù. Yeah. Sùúrù o ló lè ṣohun gbogbo. What an old man will see while sitting down. Ọmọ kékeré gorí ìrókò tree kò lè rí rárá. Kò bá láṣọ bí àgbà, ò lè lákìsà bí àgbà o. Bọ́mọdé láṣọ bí àgbà o, yèyé, kò lè lákìsà bí àgbà o. Bàgbà bá fẹnu góbì fún ẹ má ṣe jẹ́. Ṣùgbọ́n bó bá fi bá ẹ sọ̀rọ̀ dákun gbọ́. Torọ́ ọ̀rọ̀ àgbà tí ò ṣẹ lówùúrọ̀, bó bá dọjọ́ alẹ́ yóò ṣẹ. Ọ̀rọ̀ àgbà tí kò ṣẹ lówùúrọ̀, bó dọjọ́ alẹ́ yóò ṣẹ.